Ẹ ní sùúrù. Ah, ẹ ní sùúrù, ẹ jẹ́ ṣàlàyé kí ló ṣẹlẹ̀.
Ọ̀gá máa pariwo mọ́ mi.
Ọ̀gá, ní sùúrù jàre, kí ló dé? Ah, ẹ jẹ́ kí n ṣàlàyé. Ẹ jẹ́ kí n sọ tẹnu mi.
Má bá mi sọ, mi ò tiẹ̀ fẹ́ gbọ́ rárá rárá. Òkè tó o bá yan àlè tí electronics tó wà nílé òun là ń sọ tẹ́lẹ̀. Nísìn, níbo ló ti rí owó tó fi lọ ra iPhone 17 Pro Max? Ah, mo mọ iye tí mo wọ̀n náà, mo mọ iye tí mo tó náà.
Ẹ calm down, jẹ́ kí n ṣàlàyé.
Máa ṣe.
Ó sì mi ò yan àlè o. Ó ní bí mo ṣe ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi.
Ó yá.
Ṣé rí app tí mo ṣe discover yìí, CDCare Pay Small Small app. Wọ́n fúnyàn láǹfààní láti ra gbogbo nǹkan tíyàn bá nílò, gbogbo nǹkan tíyàn bá nífẹ̀ẹ́ sí. Wọ́n fúnyàn ní àǹfààní láti rà kó dẹ̀ máa sanwó díẹ̀díẹ̀. Nǹkan tó tún wá dùn jù lọ́rọ̀ wọn ni pé wọn kì í fi èlé sí orí nǹkan wọn. Ẹ̀yin tèmi, èmi Mide Martins, ọ̀dọ̀ CDCare app lèmi tí ń ṣe ṣìnà tèmi o. Á better kó o tètè lọ download app yìí lórí Play Store àbí App Store.
Kò bá dáa kó o má lọ síbi tó fẹ́ lọ yẹn, torí wípé àbúrò bàbá ẹ̀ tó rò pé ó ṣe tiẹ̀ kò ṣe tiẹ̀, ibi ẹ̀ ló fẹ́ ṣe.
Ẹ mọ̀ pé mo máa ń sọ fún yín wípé ọ̀rọ̀ ọmọ yẹn ó máa ń ṣẹ.
Ọ̀rọ̀ ọmọ wo? Wọ́n ní ká gbàwé, wọ́n ní ká gbàwé. Ṣé wọ́n ti gbàgbé pé mi lọ sí?
Ẹ lọ sà, ọ̀sà yín wà manageable.
Ọmọkùnrin òun ló di oyún mọ́ ìwọ nínú. Ṣùgbọ́n ìwọ tú ọmọbìnrin sílẹ̀.
Ó jọ gàtè, kò jọ gàtè, ó máa fẹ́ fẹsẹ̀ méjèèjì jọ gàtègàtè.
What I'm trying to tell you now, tá a bá ṣe nǹkan tó yẹ ká ṣe lórí madam, please, we need to discharge her.
Kí lè sọ yìí? Ẹ fẹ́ discharge ẹ? Ok, ṣé kí n máa gbé lọ sílé, kí n máa lọ wojú ẹ̀ lẹ́nu?
Nítorí wípé ojú ẹ̀sìn yín tó ṣú yìí kò máa ní pẹ́ rọ̀.
Ẹ fi mi wọ́n ló ń tún lé ọba tèmi ṣe.
Ẹ wo, mi ò ní dùn inú nìkan, màá dùn inú désàlẹ̀, màá fọ́pú ní ilé nìyẹn dáràn lọ́wọ́ mi.
Kí èmi lọ rí wèrè yẹn fún solution problem tèmi. Bí pé ní sùúrù, ṣó wà ókè? Sọ fún mi, ṣó gbádùn dáadáa?
Kí ọ̀kan kan wá from nowhere kó lè delete leader just like that.
Mo ní kó bá mi change bulb, àwọn ló change bulb. Àwọn change bulb lọ́wọ́ ni mo rí gbọ́ ní àwọn fẹ́ ta.
Wọ́n lọ kẹ́ ẹ ní kókó tún ti dé o. Jẹ́ sọ fún mi, ṣé eléyìí tó ń ta yìí ló fẹ́ fi rẹ lámbọ̀?
Pẹ̀lú mi, ta ló mú ẹ lọ́kàn nínú bàbá àti màmá ẹ̀ tó fẹ́ máa gbé pẹ̀lú?
Mo nífẹ̀ẹ́ màmí. Mo nífẹ̀ẹ́ màmí gidi gan. Mo fẹ́ lè sọ pé mi ò rí èèyàn kankan tí mo nífẹ̀ẹ́ tó nílé ayé tó tó ìfẹ́ tí mo ní sí màmí. Torí pé màmí ń jìyà, wọ́n jíṣẹ́ lórí wa. Abiyamọ gidi ni màmí. Abiyamọ tòótọ́ dẹ̀ ni wọ́n pẹ̀lú. Ṣọ́jọ́ rírí jẹ ní ká sọ ni. Àbójọ́ tá à ń pè bí sùn. Kò sí iṣẹ́ tí màmí ò ṣe tán láti fi rí i pé ebi ò pa wá kù àti láti fi rí i pé a jẹ́ èèyàn. Mo nífẹ̀ẹ́ bàbá mi náà. Ṣebí wọ́n ní ìyá ni wúrà, bàbá ní dígí.
Lóòótọ́, àti bẹ̀rẹ̀ pẹpẹ, bàbá wa ò sínú ìgbésí ayé wa lóòótọ́. Ó wá mú mi rántí ìgbà tá a wà níléèwé àkọ́kọ́ bẹ̀rẹ̀, táwọn bàbá àwọn tó kù máa wá já wọn sílẹ̀. Àmọ́ àwọn ọ̀rẹ́ yàn kankan láti ṣe bí bàbá fún wa. Ṣé ká sọ ìgbà tá a wà ní yunifásítì ni? Táwọn èèyàn bá wish daddy wọn ní happy Father's Day, kò sẹ́ni táwa lè wish torí mummy wa jẹ́ ká mọ̀ pé daddy wa ti kú. Àwọn àtìgbà tí daddy wa ti dé padà, wọ́n ti gbìyànjú pé gbogbo àyè tó ṣí sílẹ̀, ó gbìyànjú àti dì, àmọ́ màámi ò fún wọn láyè. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé iṣẹ́ ló sọ ọmọ àwọn nù bí ó kò wù àwọn náà láti dà wá sílẹ̀ fún ìyà jẹ. A dẹ̀ gbìyànjú títí àti bá màámi sọ bóyá wọ́n tiẹ̀ máa understand. Àmọ́ wọn ò understand. So fún ìdí èyí, máa tẹ̀lé bàbá mi lọ. No! No! No!
Ìdájọ́ ilé ẹjọ́ yìí nìyí. Láti ìṣẹ́jú yìí lọ, arábìnrin Simisola, you are ordered to stay at least 100 meters away from Mr. Samson at all times. You are not allowed to contact or harass him in any way. Àtàwọn ọmọ. Ilé ẹjọ́ yóò tiẹ̀ gbọ́dọ̀ rí ẹ wípé bóyá o lọ dúnkokò mọ́, àbó tún lọ pín àwọn oníjàgídíjàgan láti máa halẹ̀ mọ́, àbí láti máa threaten life ẹ̀. Tó o bá ṣe bẹ́ẹ̀, ìdà ìdájọ́ ilé ẹjọ́ yóò máa sọ̀kalẹ̀ lé lórí. Wá gbọ́ o, you are to respect the decisions of this court. Ilé ẹjọ́ yìí paláṣẹ fún ẹ. O gbọ́dọ̀ yọ̀ǹda Ìrèmídé pẹ̀lú Pẹ̀lúmi láti lọ máa gbé pẹ̀lú bàbá wọn. Àánú ti sọ pé ìwọ lòún yàn láti tẹ̀lé. Ilé ẹjọ́ yìí yọ̀ǹda fún ẹ kí Àánú tẹ̀lé ẹ lọ. Bákan náà, ilé ẹjọ́ ń tẹ̀síwájú, o gbọ́dọ̀ rìn jìnnà tẹfẹtẹfẹ síbi tí Ìrèmídé àti Pẹ̀lúmi bá wà pẹ̀lú bàbá wọn. Counsels, I rest my case.
Sáàsì ò ní gbọ́ lọ́wọ́ mi.
Ṣé a ó ṣiṣẹ́ lásán? Rárá, rárá o. Ṣé ẹlòmíràn yóò jèrè iṣẹ́ ọwọ́? Rárá, rárá o. Wọ́n jèrè
Kí ló fẹ́ báyìí? Súnmisọ́lá.
Mo gbọ́ tẹ̀sán ẹ̀.
Súnmi, yeah.
Oh, mo gbọ́ mà tó bímọ fún mi.
Yeah, ọmọ mi rè. Ẹ ṣé mọ́tò ẹ bàjẹ́ sáàrin ọ̀nà ẹ̀ báwo?
Samson kò ní dà fún ẹ. Ò ní ṣoríire.
Kí ló tún dé?
Ó máa ṣòfò lọ́jọ́ alẹ́ ni. Ìwọ ó pàdé àpòpọ̀ pẹ̀lú adájọ́ láti gba ọmọ lọ́wọ́ mi. Àwọn ọmọ tó mọ̀ bó ṣe dàgbà. Ó máa ṣòfò ní. Ó máa ṣòfò lọ́jọ́ alẹ́.
Kí ló ṣe
Ẹjọ́ ọmọ lórí kọ ilé tiwa. Ta ni ẹ? Ṣé mọ̀mọ́ yálà jẹ́ rí ni?
Èmi kò mọ̀ yálà yà ni.
Ò ń ṣòfò ni.
Àbúrò mi ni.
Àbúrò ẹ ni. Ayé ẹ máa bàjẹ́.
Ayé tí kò máa bàjẹ́.
Ayé ẹ máa bàjẹ́ ni.
Ayé tí wọ́n kò máa bàjẹ́ jáde.
Ó máa ṣòfò ní.
Kí ló ṣe?
Ìwọ lórí burúkú yìí ó ṣe èrè ni kò fẹ́ dá fún ẹ.
Kò fẹ́ dá fún ẹ. Wọ́n kò ṣe èrè.
Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Ṣé mo mọ̀ já èrè ni?
Ṣé mo mọ̀ yá èrè ni? Ṣé kóòtù ò sọ fún yín pé kẹ bá túmọ̀ ọmọ ni? Kí ni kò tẹ̀ ṣe ẹ lágbára ju kóòtù lọ ni?
Àbáyé ifẹ̀ bàjẹ́, ṣé kóòtù ló bá mi bímọ? Lọ ṣé kóòtù ló bá mi bí ọmọ mi ni?
Hello, Súnmisọ́lá. Hello, ìyá ọmọ mi ọ̀wọ́n. Ọmọ máa ní sùúrù ni. Mi ò finú fídọ̀.
Ẹ̀gbọ́n tẹ̀yìn sọ̀rọ̀ tí kẹ́mi lára náà tó jẹ́ ká máa sọ̀rọ̀ ní.
Ọ̀kẹ́ náà tó máa kẹ́ lára.
Kí ló bá sọ? Kí ni bọ́lá mi ẹ ṣe èrè ṣá?
Ayé ẹ̀ bàjẹ́ ìwọ lọ ṣe èrè oníjà olórí burúkú ìgbà tẹ́mi ìjìyà lórí àwọn ọmọ ibo ni wọ́n wà.
Ìyàwó ló jẹ́, ìyàwó ló jẹ́, ó tọ́jú ọmọ olóòjẹ́ yà. Ayé wọn kọ́ máa bàjẹ́ kí ló jẹ́?
Mo ló fọ ọmọ
Ó tọ́jú ọmọ olóòjẹ́ yà. Ẹ sọ̀rọ̀ tẹ́ bá sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ sẹ̀sẹ̀ kọ́ máa ṣe.
Súnmisọ́lá, Súnmisọ́lá, máa calm down, ó ti ń dàgbà o. Máa rọra o.
Samson.
Ṣé o mọ̀ pé láàrin èmi àti ẹ, mi ò ní o má ra àwọn ọmọ yìí. Ṣé torí pé àwọn ọmọ yóò máa wálé wá sùn sọ́dọ̀ ẹ ló ń pa ẹ lára ni? Ó máa ní sùúrù ni o.
Samson, ó ṣọ̀rọ̀ ló ń sọ.
Ẹgbọ́n mi ò ṣọ̀rọ̀ lẹ́sọ̀ ló sọ Kálòlò.
Ó ṣọ̀rọ̀ ló ń sọ jáde lẹ́nu.
Wèrè la fi wo wèrè.
Àbí wèrè lélẹ̀ ni?
Wèrè ṣe iṣẹ́.
Wèrè ṣe jẹ́.
Wèrè ṣe yàrá jà yìí.
Wèrè dà fún ẹ.
Oní dá fún oní dá fún oní dá fún wọn máa wá yà. Ayé wọn kọ́ máa bàjẹ́ kó gẹ́rẹ́ ọjọ́ kí ló ṣe?
Jọ ṣé mo mọ̀ yá
Mo mọ̀ ẹ́ wọ́n náà. Ṣé mo mọ̀ ẹ́ rí? Ṣé mo mọ̀ ẹ́ rí? Ṣé mo mọ̀ ẹ́ rí? Tani oní dá fún ọ̀gá?
Ajé gbogbo yìí máa bàjẹ́.
Ìyàwó ló jẹ́, ó tọ́jú ọmọ olóòjẹ yà. Ó bá bí wọn ò ní tọ́wọ́ ni. Ṣé ò ní tọ́wọ́ ni?
Sẹ́mi nìkan ló yẹ kí n tọ́. Sẹ́mi nìkan ló yẹ kí n tọ́ wọ́n ni.
Kò sí tó bá ṣe tó bá sọ̀rọ̀ lè bá ọmọ ẹ̀fà.
Ẹ bára yín sọ̀rọ̀ ẹ Ó kẹ̀kẹ́ nìkan tó bá fẹ́ fà.
Bàbá Lórí jẹ́ ẹgbẹ́ ìwé ẹjẹ́ bá kọ́ máa lọ́kọ́ yàrá.
Wọ́n Samson mi ò tẹ̀ bẹ́ẹ̀ fà wà lámọ̀.
Tẹ́ bá fọ́kọ̀ mi máa mọ́tò mi ni kò ṣe mọ́tò wọn. Ẹ wá mọ́tò mi ni kò ṣe mọ́tò. Ẹ wo máa tí ìlànà kó. Ẹ̀gbọ́n ojú ìmọ̀wó ojú ìmọ̀wó kọ́kọ́ làwọn mọ́tò mi. Kọ́kọ́ làwọn mọ́tò mi. Ẹ̀tọ́ bá kọ́kọ́ làwọn mọ́tò mi. Tó bá kó làwọn mọ́tò mi. Ẹ wo máa bò yìí. So ẹ̀yin lágbára ju kóòtù lọ àbí? Kóòtù bá ṣe kóòtù ló bá ní wọn. Ṣé ẹwọ èèyàn tó bímọ fún ọjọ́ ìṣe bí wèrè. Ẹwọ èèyàn tó bímọ fún ọjọ́ ìṣe bí wèrè. Tí àwọn ọmọ ẹ bá dàgbà wọn ò gbúdọ̀ mú àyè ò gbúdọ̀ dàbí yín.
Àbí kò jẹ́ kí n sọ̀rọ̀.
Ṣó ti ẹ̀rí ìwọ̀ yìí? Ọjọ́ ọ̀gá gan wọ́n máa wá ìtinú ayé.
Wá wá ìtinú ayé. Wá wá ìtinú ayé. Wá gbẹ̀ngàn ọmọ yẹn láàárín ló wá rí ló máa rí kò ṣe. Ayé ìwọ kan máa bàjẹ́ kí ló ṣe lè? Kí ló ṣe lè? Ókè má wọ̀rí, o bá nǹkan tó ní wèrè àbí má wọ̀rí.
Àníjọ lọ.
Dáná dá wèrè bolẹ̀, kò ní jẹ́ wúmà yìí, kò ní jẹ́ kò ní sóríire, máa pa ẹsẹ̀, wo máa pa tí o bó ní wèrè wèrè ju wèrè lọ, èmi abọ́lẹ̀ mi olókùn, wo ee wo máa ṣe nǹkan tí o dà fún ẹ, tó bá o jẹ́ fẹsẹ̀ mi lẹ̀,
Ní sùúrù sẹ́ẹ̀, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Bàbá ẹ̀ fa wèrè
Màá ká ọmọ wálé.
Pàdé àpòpọ̀ ẹ̀wọ̀n pẹ̀lú Bàbá ìyá yẹ̀ máa bàjẹ́.
Màá ká ọmọ wálé. Àní màá ká ọmọ wálé. Màá ká ọmọ wálé.
Táwọn ní kò táwọn ó ṣe dà wọ́n lẹ̀.
Màá ká ọmọ wálé. Àní màá ká ọmọ wálé.
Wàá fọ́ gíláàsì mọ́tò ẹ̀
Àní màá ká ọmọ wálé. Màá ká ọmọ wálé.
Bó ṣe wà ó ti ṣòfò láyé tẹ́lẹ̀ yìí. Mi ò lórúkọ ọbọ̀ táyé ẹ̀ máa bàjẹ́ ni. Ó lè wà lọ́nà bí
Ara ló ta orí ṣe olówó lọ́wọ́.
Ní sùúrù, ní sùúrù.
Ẹ máa wò ẹ́.
Ní sùúrù.
Tanikania.
Ní sùúrù. Ní kó bọ́lá ìlú. Ó máa bọ́lẹ̀. Ó yá calm down. Ó yá calm down.
Wo tí bá kọ́ tó bá tún ṣe òtún ní àwọn ẹ̀ sójúmọ́.
Ó ti tó. Àní kò fílẹ̀ fílẹ̀.
Bàbá ẹ̀ fa
Èmi ni ó lọ́jọ́ àìríbù.
Èrè kò lè dà ní Musa lọ. Bó tiẹ̀ jẹ́ pé ìrìn àjò wa pẹ́pẹ́pẹ́pẹ́ tí mi ò rántí ilé, àmọ́ kó lè dà náà ni. I love my wife, I love my children. Níbi tó bá jáde sí, etí tó bá gbà lọ kò ní gbà bọ̀. Wọ́n á rò pé mo fọwọ́ ọlá gbá Súnmisọ́lá lójú ni.
Sorry.
Don't worry, your daddy will soon be back, okay?
Ẹ kú lé o.
Ah.
Àáfàá sọ̀rọ̀ òjòkó, daddy is here o.
Bàbá pẹ̀lú mi.
Báwo wá ní gbogbo ẹ̀?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin náà là ń dúró dè, là ń retí. Àwọn ọmọ yóò tí ì jẹ nǹkan kan látìgbà tẹ́ ti lọ. So mo wò pé kẹ́ dínà ni kí n sáré bọ́ sí kitchen.
Nǹkan tí mo ríra wálé, tí mo ríra wálé náà ní kẹ́ ẹ bóyá.
Ṣé ready made lẹ́ra?
Ó yẹ kó ti máa sùn wọ́n báyọ̀.
Báwo náà ṣe fẹ́ sùn tí ò sóúnjẹ nu wọn? Ah, epo àti gàrí lẹ́ra wá. Ah, nǹkan ọ̀sẹ̀bẹ̀ ńkọ́, ata ńkọ́, ẹja ńkọ́? Ṣá máa máa fi gàrí jẹ epo ni àbí epo la máa fi jẹ gàrí? Àbí báwo lẹ ṣe rò sí?
Rò pé wọ́n tó máa mèsì ẹ̀ pẹ̀lẹ́ pọ̀ kó ṣàfihàn sẹ́nu kára máa gbé wọnú jẹ.
Bàbá pẹ̀lú mi, ká mix epo mọ́ gàrí fáwọn ọmọ jẹ láwọn ọmọ tí wọn ò tí ì jẹun látàárọ̀, àti pé irú oúnjẹ wo lélẹ̀? Báwo lèèyàn ṣe máa máa fún ọmọ kékeré ní epo àti gàrí jẹ?
Intention mi náà ò ní kébi pa àwọn ọmọ. Mo ti kúrò ní láago 4:30. Iṣẹ́ bàbá ẹ mú mi mẹ́ta ni mo ṣe papọ̀. Ó mo ti pawó pọ̀ ní káńsù bá dé. Wọ́n bá kó gbogbo wa sínú ọkọ̀. Wọ́n níbi tá a ti ń gbaṣẹ́ yìí kò yẹ ká máa gbaṣẹ́ níbẹ̀. Gbogbo wa kò mí náà kó. Mo bẹ̀bẹ̀ kán yọ̀ǹda. Ẹsẹ̀ ni mo fi rìn láti bẹ̀rẹ̀ wá bí. Kán tiẹ̀ wá yọ̀ǹda kí n tiẹ̀ rí nǹkan rà wálé kí àwọn ilé ẹ̀ lè fi nǹkan kán fi po ẹnu. Ní ó bá eléyìí dé, màmá mú nǹkan kan wálé.
Ìjọ tó lọ lọ, gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yìí kò nítumọ̀. Nítorí tí àwọn ọmọ yóò ṣe jẹ nǹkan kan látàárọ̀, ẹ̀ ń bọ́, ẹ̀ ń bọ́, ẹ̀ ń bọ́, ẹ̀ ń bọ́, òun lẹ̀ ń pariwo. Kò sí nǹkan kan nu wọn látàárọ̀ náà. Ah, ẹ wá dé, ẹ wá ní pé kọ́ máa fi gàrí, kọ́ máa fi jẹpo.
Èmi tuntun wá rò pé ìwọ obìnrin tó níwọ, ìyá pẹ̀lú mi lọ́tún, ìyá pẹ̀lú mi lọ́sì, yóò tẹ̀lé fi ìyá pẹ̀lú mi drag credit kí bó tẹ̀ ju ẹ̀fọ́ bẹ́rì àti ata àti nǹkan kan ká kó mọ́ra.
Credit mélòó la fẹ́ máa pull? Gbogbo ọ̀dọ̀ àwọn èèyàn tá ti ń gbà, tá ti ń gbà wìn, tá ti ń gbà wìn, kò sí tó ń dá mi lóhùn mọ́. Ṣàṣẹ ń ta ni, kò sí tó ń dá mi lóhùn mọ́ náà. Ah, bàbá pẹ̀lú mi, eléyìí tẹ́ ṣe fún mi yóò kú díẹ̀ káàtó. Ẹ wo àwọn ọmọ yìí, kò sí nǹkan kan nu wọn látàárọ̀ náà. Báwo ni mo ṣe fẹ́ ṣe? Ẹ wo, èmi ò mọ bá ṣe fẹ́ ṣe o, mi ò mọ bá ṣe fẹ́ ṣe o. Ah, ẹ ní láti wá nǹkan táwọn ọmọ yìí máa jẹ o. Ẹ̀yin náà ẹ wojú wọn náà, ebi ló ń pa wọn. Ẹ rí bó ṣe ń wò ní, kí ló dé? Ah, Samson, má bàyé mi jẹ́. Kí ló dé? Ìgbà tó mọ̀ pé ó tí ì ready, kí ló pa àwọn ọmọ yìí wáyé fún? Ló kí ló pa wọ́n wáyé fún? Ah, ó bọ́ bí ọmọ mẹ́ta kalẹ̀, ó lè tọ́ wọn. Ó ní kọ́ máa jẹ gàrí. Ṣojú òkìtì ẹ̀, ṣé bàbá níwọ̀ yìí ṣá? Náà sọ fún mi, ṣé bàbá níwọ̀ yìí torí Ọlọ́run? Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Jọ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run. Má bàyé mi jẹ́ o, má bàyé mi jẹ́ o. Gbogbo mi ò mọ bó ṣe fẹ́ ṣe. Mi ò mọ bó ṣe fẹ́ ṣe o. Lálẹ́ yìí, o gbọ́dọ̀ wá nǹkan táwọn ọmọ yìí máa jẹ sùn. Àwọn ọmọ yìí ò gbọ́dọ̀ pé mi sùn o, wọn ò gbọ́dọ̀ pé mi sùn o. Wá nǹkan tó máa jẹ lọ, wá nǹkan tó máa jẹ lọ.
Súnmisọ́lá, ilẹ̀ ti ṣú, kò síbi tí mo lè lọ mọ́.
Kò síbi tó lè lọ, kò síbi tó lè lọ bí ti báwo? Ó máa wá mi lọ́rìn, ó jẹ́ kó lọ jalè lóru yìí. Àwọn ọmọ ìgbọ́dọ̀ jẹ nǹkan gidi sùn, ó jẹ́ bọ́ lọ tọrọ bára, ó gbọ́dọ̀ jẹun sùn. Àwọn ọmọ yìí ò gbọ́dọ̀ pé mi sùn o. Àwọn ọmọ tí wọ́n jẹun látàrọ̀. Kí ló ṣẹlẹ̀ náà? Bàbá yẹn mi jẹ́ o.
Irú ayé wo leléyìí? Ṣé bí màá ṣe máa bá lọ náà leléyìí ni? Èmi náà kò ń ṣọ̀lẹ. Ọkùnrin tó dángájíá ni mí, kí ló wá dé tó fẹ́ dàbí pé mi ò mọ̀ ṣe, mi ò gbìyànjú? Kí ló dé tí iṣẹ́ fẹ́ sọ mí dọ̀lẹ? Mo wá dẹni yẹ̀yẹ́ lójú ìyàwó, lójú ẹbí, lójú ará. Mi ò tẹni tó ń tọ́jú ọmọ, tó ń tọ́jú immediate family mi. Kí ló ń ṣẹlẹ̀ gangan lọ́hùn? Ọlọ́run máa gbà mí o.
Ìyà tí mo jẹ lórí ọmọ, ó pọ̀ kò ṣe wí, kò ṣe sọ. Ó dùn mí gan, ó dùn mí gan, ó dùn mí gan. This is not what I planned for myself. This is not what I want. Ó dùn mí gan, ó dùn mí gan.
Súnmisọ́lá. Súnmisọ́lá. Ṣé kò ṣe nǹkan tí mo rò ṣá?
Kí ló ń rò?
Ah,
Kí ló ń rò?
Ọmọbìnrin má máa tí ì gbé nǹkan mi.
Gbé nǹkan mi wo ló ń sọ? Ṣé nǹkan tó yẹ kó tiẹ̀ kọ́kọ́ sọ nìyẹn? Orí tí mo sáré jáde kúrò nínú ilé tí mo wá bí n ta bíbà, ó tiẹ̀ lè kí mi pẹ̀lẹ́. Ò ń sọ pé ṣé ò gbé nǹkan mi?
Pattern baby yìí kò ṣàjòjì sí mi. Ó ti bí kìíní, pattern ló mú wa. Ó ti bí kejì, term and condition tó mú wá rè. Ìkẹta náà kò yàtọ̀. Ìkẹrin ló tuntun wá ń pẹ́. Má tẹ̀ jẹ́ kí n ronú lọ bẹ̀ o. You cannot afford to do that now. Ó lè ṣe yẹn sìn. Mẹ́ta ló wà nílẹ̀ tá a ti rí nǹkan fún wọn. Mo máa fi ọlọ́ọ̀bá bẹ̀ẹ́ wàá má jèrè àwọn ọmọ yìí.
Jọ, kí ni nǹkan tó ń sọ járe? Kí ni tó ń sọ sí òdùn lẹ́nu ẹ? Kí ni nǹkan tó ń nílé? Kí ló ń bí? Ah, mo ń bí, ṣé yẹn wá túmọ̀ sí pé mo ti lóyún nìyẹn ni? Ebi lọ́mọdé, ebi máa ń fa ebi ìgbà míì. Bẹ́ẹ̀ ni téèyàn bá jẹun kánú tó òró oúnjẹ gidi jẹ, ó lè ta ara bí kò ní malaria àbí kò ní typhoid, ó lè ṣe nǹkan tó ń ṣe mí nìyẹn.
Sọlá mi tó bọ́rọ̀ dé máa tọrọ àṣàkẹ́ fún ẹ.
Pé kí ni?
Ìmọ̀ ìmọ̀ mọ̀ pé mò ń gbìyànjú o tó lè jẹba kó mi ọbẹ̀ tó fi jẹ́ kó má lè po lórí. Ó lè jẹ ráìsì àtàtà ní kó má sí nǹkan lórí ẹ̀. But you ó kì í sùn pẹ̀lú ebi inú kí bí pa ẹ̀ sùn. Ẹ ó lójú ẹ̀ ń dán rìrìrìrìrì yìí o, ọwọ́ ọmọbìnrin yìí.
Wọ́n fi mí lẹ̀ jàre, fi mí lẹ̀ jàre.
Súnmisọ́lá, ó lóyún. Súnmisọ́lá, sásìkò ló yẹ kó lóyún ni. Ìgbà tí mo ti rí ẹ tó ti ń bi green tó ń bi yellow, mo ní mo ọwọ́ tó gbé mo mọ̀ ọ́. Èmi ló bá kọ̀ bí lo bí kejì ló bí kẹta fún. Tó bá ti lóyún bí kò dẹnu gọ̀, kò dẹnu gọ̀ sínú gọ́tà yìí. Ó ní ibà ni o, bẹ́ẹ̀ yóò bá jẹun dáadáa, ó lè fa bẹ̀ sí lára o. Súnmisọ́lá, olóyún.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Ṣé mi ni mo fúnra mi lóyún ni? Ṣé mi ni mo fúnra mi lóyún ni? Àbígbà tí wọ́n ń da gọ́gọ́ síbẹ̀, ó mọ̀ kó máa doyún ni?
Ebi ń da gọ́gọ́ síbẹ̀, Súnmisọ́lá. Bọ́dà mi bá tẹ̀ wá lé torí mi ò bá pé tí nǹkan orí mi, nǹkan abẹ́ mi ò bọ́ sí, kó sọ fún ọpọlọ mi pé ibi tó ń lọ yìí ó máa tẹ́bọ̀ ń bẹ́ẹ̀ ni ó ṣe ń patọ́ mọ́ Súnmisọ́lá.
Ooo, ìsìn báyìí tára ẹ ti balẹ̀ tó ti dá tọwọ́ ẹ lẹ̀, òun ló ń sọ ilé. Ó mọ bó ṣe máa ń mọ̀rọ̀ ìlú ní kólekóle ni, tó jẹ́ pé tí ìgbà ti gbà fún ẹ, ó máa máa bá mi fa wàhálà ni, tó máa máa bá mi jà, tó máa máa ranjú kókókókó, tó máa máa ṣe bí àgbò tó fẹ́ kàn, tó máa máa ranjú, tó máa máa lejú, tó máa máa pariwo.
Lórí pa fẹ́ sùn náà ni mò ń ṣe bí àgbò tó fẹ́ kàn.
Ó jọ ó ṣé mò ń parọ́ mọ́ ẹni? Ṣé mo yẹ máa ṣe kọ́ yẹn ni? Tó jẹ́ pé tí ìgbà gbà fún ẹ báyìí, ó máa sọ́dọ̀gùn mọ́ mi lọ́wọ́ ni.
Súnmisọ́lá, láàárín èmi àti ẹ, ọmọ mẹ́ta ló wà ní à ń struggle àti tọ́jú wọn ni o. Ìkẹrin tó wá ń bọ̀ yìí náà nínú yàrá kan, kátẹ̀wá bàbá wa fi ilẹ̀, àwa bímọ, àwa ní bàbá ọlọ́mọ akíyẹ kó ayọ̀ kó ewu, àwa vacate yàrá fún ẹ káyè lè gbà wá àtọmọ ìfowó tó fẹ́ bí ẹnu yàrá kan, àwa mẹ́ta, àwa márùn, àwa mẹ́fà nìyẹn. How do we survive it? Súnmisọ́lá, a máa yọ oyún yìí ni o. Bẹ́ẹ̀.
A máa ṣe kí ni?
A máa yọ oyún yìí ni.
A máa yọ oyún? Jọ sí má gbàbẹ̀ lọ́nkán.
A ò lè gbàbẹ̀ lọ, Súnmisọ́lá o.
Ó òkè àwọn tó kú sí díẹ̀ nǹkan.
A ò ní kú sí díẹ̀, Súnmisọ́lá.
Irọ́, èmi ò lè risk ẹ̀mí mi. Mi ò lè risk ẹ̀mí mi o, ṣó ti gbọ́? Èmi ò lè yọ nǹkan kan. A máa bí eléyìí, ìmí ìlànà ní. A máa bí eléyìí o. Ah, mi ò lè risk ẹ̀mí mi. Ìwọ ni kò wákùnrin ẹ̀sẹ̀. Ìwọ ni kò wákùn iṣẹ́ apá ẹ̀. Ah.
Súnmisọ́lá, ó mọ̀ pé mi ò ń ṣọ̀lẹ o. Lórí àwọn ọmọ tó lọ́n fún mi, ó mọ̀ pé kò sí nǹkan tí mi ò lè ṣe àti jẹ́kánjẹ́kàn. Omi ń pọ̀jọ́ kà lọ ni o. Omi làwa ló ń pọ̀jọ́ kà yìí. Tó bá máa fi bí eléyìí sí kò tẹ̀ wà ní sọ́kà, kò ní sómi mọ́. Ṣe ló bá tán? We have to manage. Èmi nìkan náà ló ní, Samson nìkan náà ló ní o. Samson ò ní bàbá, kò ní ìyá náà o. Mi ò lẹ́bí, mi ò lára. Ìwọ àtàwọn ọmọ ẹ̀ náà ni mò ń wojú ẹ̀ o, àtọlọ́hun. Yá dọ́gbọ́n sọ̀rọ̀ yẹn náà.
Ó mi ì lè dọ́gbọ́n kankan sí i. Mi ì lè dọ́gbọ́n sí i o.
Have you ever picture what is going to happen if you allow this child to be birthed into this world?
Kí ló fẹ́ bọ̀?
Àwa pé mẹ́fà nínú yàrá kan.
Kí ló fẹ́ happen? Ó máa tẹpá mọ́ṣẹ́ ni náà.
Kí n tẹpá
Ó máa tẹpá mọ́ṣẹ́ ni, Samson. Ó máa tẹpá mọ́ṣẹ́ ni. Wákùnrin ẹsẹ̀, wákùnrin ẹsẹ̀, torí mi ò lè ṣẹ́yún o, mi ò lè ṣẹ́yún o, mi ò lè wá kúkú gífà.
Súnmisọ́lá, lẹ́nu ẹ̀ sí èmi Samson, kí n wá kùnrin ẹsẹ̀ mi torí ò lè wá kúkú gífà. Mo ti wá. Màá wá kùnrin ẹsẹ̀. Màá wá kùnrin ẹsẹ̀ mi bó ṣe sọ. Kí wọ́n bá kú gífà, kí mi wá kùnrin ẹsẹ̀ mi.
Inú mi ò dùn rárá. Bó torí ká gidi ọkàn tiẹ̀ kó tẹ̀ ní farabalẹ̀ ká sọ̀rọ̀ ẹni tóbi nùbí ká parí ẹ̀. Ó wájú Ọlọ́run àti èèyàn. Mi ò fẹ́ káwọn ọmọ wà lọ́dọ̀ mi o. I've been living my life alone for quite a while. My children loves me, I love them, I love their mom. Bó tẹ̀ jẹ́ pé òun ti ta, ó ti tàfẹ́ tó ní sí mi, ó ti ta síta. Àmọ́ mi ò fẹ́ gbé ayé tó ń gbé, ìgbé ayé ìkorò, ìgbé ayé ìkanra. She needs support. She needs my support. Kì í ṣe support ara àta. Àwọn ọmọ tá a dẹ̀ ń bá sọ̀rọ̀ náà, wọ́n ní, "Daddy, ọ̀dọ̀ yín la fẹ́ wá, ọ̀dọ̀ yín la fẹ́ wá." Àdúrà mi nìkan lọ́wọ́ bá ṣàbà mi tùnú kó múnú ẹ̀ dùn. I know she's going through a lot. Gbogbo ètò ṣe sẹ́mi náà, bàbá ní ká wò lọ, kò wá láti fẹ́ inú ẹ̀.
Àkọjá gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹni bàbá rí ìyá mi, ẹ bá ń kí kókó ọ̀rọ̀ ọmọ.
Ilé mẹ́ta mà ló àfẹ́. Wọ́n wọ́n ló bọ́ sójú omi, adẹ̀ rójú omi ń bẹ̀. Àwọn náà lọ fún wa ní.
Ó báyìí tí mi. Àwọn ọmọ wo lẹ béèrè? Ẹ kí ni problem yìí?
Mo rò pé lórí burúkú ni ẹ.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ gbọ́?
Àní òfin Filẹ̀, fi yá mi, fi yá mi sẹ́, fi yá mi.
Ṣé ẹ gbọ́? Kí ni kò tẹ fẹ́? Kí ni kò
Kí ló ṣẹlẹ̀?
Àwọn ọmọ mi ni mo wá wọ̀ ìṣọ́nulẹ̀.
Kí ni kò ẹ padà sí ìjà yẹn? Kí ni kò tẹ wá ṣe?
Wọ́n sí lé, wọ́n ti jáde.
Wọ́n ṣe kí ni?
Wọ́n ti jáde.
Dúró, Samson, ṣé wọ́n rán ẹ sí mi ni?
Adult ni wọ́n ṣe máa lọ́kùn ọ̀dà kan má jáde ni. They can go out whenever they want and they can come back whenever they want.
No, ṣé wọ́n rán ẹ sí mi pé kọ̀kọ̀ dídì wá bà tèmi jẹ́ nílé ayé tí mo wá yìí?
Kí ló ṣẹlẹ̀?
Adúró náà, ṣé wọn kì í fọ́, wọn kì í fúnra ìyànlẹ̀ fọkùnrin ni mo fúnra mi lẹ̀ fún ẹ láyé lọ́jọ́ kìíní àná ni? No, kí ni mo ṣe fún ẹ gángan náà? Àwọn ọmọ dọ́dọ̀ ẹ̀ ta ìdọ́dọ̀ ẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí tí wọ́n síta káàkiri. The last time tí mo wá síbẹ̀ náà, bó ṣe ń pariwo wọn sílé, wọn sílé. Àwọn ọmọ yóò kì í dédé rìn kiri ìgboro báyìí.
Ọkú ẹjọ.
Wọ́n dédé rìn kiri ìgboro báyìí, kí ló dé? Ìgbà tá bá ti
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ jáde. Ẹ̀kan jọkọjọkọjọ, ẹ̀kan tá ibi ẹ̀kan sọ̀rọ̀ bíi typewriter. Ṣé ayé tẹ kọ́kọ́ wá yẹn, ọmọ ló pa yín ni? Kí ni problem yìí gangan náà? Ẹ sọ fún mi, kí ni problem yìí? Problem kí ni gangan?
Kí ni problem?
Kí ni colour problem yìí?
Kò ní dá fún ẹ.
Èmi?
Yes, kò ní dá fún ẹ.
Ẹ wo, mo ọkùnrin mo pìtì o. Ọmọ tẹ̀lé ṣe ìjọsìn náà nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ní wèrè kiri lórí street. Bẹ́ẹ̀ embarrass mi. Ṣé ṣe ṣe wọ́n tún wá ṣe wèrè yẹn, wọ́n tún gbé dé ibà. Wèrè á ṣe yín. Ọlọ́run, Ọlọ́run, wèrè á ṣe.
Ọgbọ́n Samson, ẹ kò sí ẹ̀sùn wàhálà.
Láì dágbà ìpadà, ẹ wo, máa wọnú wọ òní òrọ́.
You respect me, please, for now.
Máa wọnú yín.
Wá ṣe kí ni? No, wá ṣe kí ni?
Àní kò filẹ̀, ó yá, èmi ní kò sí.
Burúkú ẹ tó bá jẹ́ pé ẹlẹ́yọ̀ gidi nírọ̀ yín ni, ẹ máa ṣe orí burúkú báyìí. Ẹ̀yin ìrọ̀kìrọ̀ olórí burúkú.
Ta ló lórí Ta ló lórí burúkú?
Olórí burúkú ni ẹ.
Ẹ stop ìjà àwọn tẹ́yìn náà ṣe ń ṣe. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, pé normally èmi lẹ́kìn máa dùn ìfọ̀nà pé dìbì fún ma yóò piss me off.
Calm down, Calm down, jẹ́ n ṣàlàyé fún, jẹ́ n ṣàlàyé. See, despite pé court ti fún ẹ ní order pé kó má rìn síbi táwọn ọmọ ẹ wà mọ́, bó kì í ṣe kó tẹ́ mi lọ́rùn náà bẹ́ẹ̀, kí ni máa ṣe jọ́ ọmọ gbà lọ́wọ́ ẹ? I wasn't in the court for the purpose of taking those children away from you.
They are taking their custody. Only access sí àwọn ọmọ ẹ anytime, any day. Call them. They brought mobile phones. Kí ni kọ́ máa jáde ni?
Tẹ́ bá kú torí ọmọ 1 billion ló máa gba wájú sáré yìí kọjá.
O jẹ́ máa
Bàbá kò ní dáa fún
Ó yà ló ti tó, ó ti tó, ó Ìṣọ̀lá.
Ẹ wo, ẹ
Bàbá tí bàbá mi ò mọ ibi tó ti wá bọ̀, kò ní dáa fún.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Olórí burúkú yìí bẹ́ẹ̀ ṣe ń ṣe níran yín nìyẹn. Mo pàṣọ pé ló ń ṣe ẹ náà, ìwọ náà máa tọ́ obìnrin káàkiri, nǹkan máa ṣe ìyá yín níbi tó bá wà.
Ìkọ́ ṣe yín lè ní.
Hello, Ẹ ó ti tó, jẹ́ n ṣàlàyé fún ẹ.
Nǹkan máa ṣe yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe níran yín
A ṣe bẹ́ẹ̀ ràn wá o. Ọmọ mi ò lọ́bà kan o. Ìwọ sọ báyìí ló bímọ fún mi.
Mistake life yín náà nìyẹn pé woman yìí nìkan ló bímọ fún yín. Bẹ́ẹ̀ ni tó bá pẹ́ tí ní wọn tó pọ̀, ṣé èrè ìkan máa dé àná òun wọ́ ọmọ
Nígbà tí o sì ń plan mi ńkọ́?
Èèyàn mélòó ló bímọ fún olórí burúkú yìí?
Ìyàwó èèyàn kan náà ni.
Onírun ta kọ́kọ́ yìí.
À ń ṣe bẹ́ẹ̀ lé wa.
Ilé aláyé bàjẹ́.
Wá ní sùúrù.
Nǹkan máa ṣe ilé yàrá.
Nǹkan máa ṣe ìjà yín níbi tí ìyá yín bá wà.
Hello, hello, officer.
À ń ṣe bẹ́ẹ̀ lé wa o. We don't do like that in our family. Eh? Come and see them.
Woman tí mo sọ.
Pé wọ́n lórí fóònù, gbogbo wọn ló ní fóònù lọ́wọ́. Wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n ń pè é. Ẹjọ́ máa ń sọ̀rọ̀. Ọdún yóò kàn kí ń wọra ni. Ẹ ẹ sọ pé ọmọ máa ní sùúrù o.
Bẹ́ẹ̀ni, màá
Ọmọ máa ní sùúrù o. Sùúrù ni kò máa ní o.
She's causing a big chaos.
A ní sùúrù ni kò máa ní.
Drama ńlá.
Ṣá máa ní sùúrù. Ìwọ ló láwọn ọmọ ẹ. Ẹ.
Òkú méjì máa bá Ọlọ́run ní.
Àná ọdún ló wọlé.
Bẹ́ẹ̀ ni, òkú méjì máa bá Ọlọ́run ní.
Lọ bá wọn lọ Ọlọ́run wọlé.
Òkú méjì máa bá Ọlọ́run ní.
Wọlé lọ.
Ẹ máa rí. Mo ti ti gate ẹ fún àwọn rí. Ẹ máa rí, ẹ máa dé nsìn.
If you want to see them, call me.
Ẹ fi wọ́n lẹ̀.
Ní sùúrù, call me. Ó fẹ́ rí àwọn ọmọ yìí. Èmi á sọ fún wọn pé ìyá yín lòun fẹ́ rí yín. Ẹ make ara yín available. Èmi ò fẹ́ wàhálà ìyá yín o. I don't want problems.
Ẹjọ́ tẹ̀ ìròyìn ò necessary.
Gbogbo àdúgbò ti mọ̀.
Àní ẹjọ́ yẹn kò necessary. Níbí ìbàyẹ̀ ṣá, mo ti ti gate.
Kí ló ti gate?
Mo ti gate.
Ẹ̀hẹ́, kí wá lè kí ni ẹ̀
Mo ti ti ẹyin ẹ níbi tẹ̀ ń lọ lẹ́yìn, mo ti ti gate.
Ẹjọ́ jókòó jẹ́ jókòó
Èmi kò níbi Èmi kò fẹ́ lọ bí kò.
Ẹ èmi ti ti gate sẹ́. Ẹ mi kò fẹ́ kẹ́ lọ níbo èèyàn tó máa gbé yín, tó máa gbé yín, tó máa gbé yín báyìí.
Ó ti tó.
Wọ́n á sọ yín síta fún mi.
Ó ti tó, ó ti tó.
Gate.
Ẹ Súnmisọ́lá máa ní sùúrù. Ilé yìí ilé ẹ̀ náà
Kí ni èròǹgbà bọ̀?
Mo ti ti gate sẹ́.
Kí ni èròǹgbà
Tó máa ṣe yín lè ní.
Mi ò mọ èròǹgbà ẹ o.
Tí bá lẹ́yìn náà gbọ́dọ̀. Tó bá kọ̀ mí tí tó.
Madam, kò sẹ́ni tó máa gbọ́ story yín, kò sẹ́ni tó máa gbọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀ yìí tí kò ní feel fún yín, tí kò ní pity yín, tí kò ní tara bí amọ̀. But I don't have the power. Mi ò ní agbára láti ṣe anything. This law is greater than every one of us. Òfin ju everybody lọ. Since tí court ti restrict yín láti jìnnà sí Mr. Samson. Oh God. Madam, ẹ calm down. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Court ti restrict yín pé kẹ́ má sún mọ́ gbèrègbè ibi tán wà. Ẹ ní ìdá tí tún lọ síbẹ̀. Mi dẹ̀ ní fẹ́ kó dàbí pé bóyá wọ́n ń fọwọ́ lágbá yín lójú àbí nǹkan kan. No! Ok, tí kò bá ń ṣe wí báyìí ni wọ́n gbé yín wá ń kọ́. Tó bá lọ́jọ́ ọ̀dọ̀ àwọn ọ̀dájú abiyamọ, they will not even care about your story. Madam, please, ẹ take it easy. Gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí, tó bá jẹ́ bómi lọ gbé yín lọ, àbí wọ́n padà sọ́mọ̀ yín sí court, wọ́n lè rán yín lẹ́wọ̀n, ọ̀kan rán yín lọ sí rehab. Àwọn ọmọ tẹ́ wá ń torí ẹ̀ jà káàkiri, àwọn ọmọ tẹ́ ń torí ẹ̀ ṣe wàhálà yìí, ẹ̀ ní padà jèrè wọn.
Aunty, I really understand.
I do.
I really understand mi. Àwọn ọmọ yìí ní ìgbésí ayé mi. Àwọn ọmọ yìí nìkan ni mo ní tó bá ti sí ìgbésí ayé mi. Ayé mi ò lójú, kò lè túbọ̀. Wọ́n ti ṣe ìdájọ́ wọn níbi ìgbọ́dọ̀ tó bá ọmọ yìí wọ́n ṣàánú mi. Ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́.
Madam, madam, it's okay, it's okay, it's okay, it's okay. You can't continue this way.
Ẹ ràn mí lọ́wọ́, ìṣàánú mi.
Ẹ wo, iṣẹ́ tí gbogbo nǹkan tẹ̀ ń fa yìí, kò tó fa, it's just a matter of time. Àwọn ọmọ tá à ń sọ yìí náà, wọn ṣáà kì í ṣe ọmọdé, adult ni wọ́n. So ẹ calm down. Gbogbo ìtẹ́ ẹ ṣe kalẹ̀ yìí náà, mi ò lágbára láti fi yín sílẹ̀.
Until tẹ́ni tó mú ẹjọ́ yín wá bá dé láti ṣàbúrò ọkọ yín.
Jọ̀ọ́, ṣàánú mi. Jọ̀ọ́, mo fẹ́ ọmọ mi. Mo fẹ́ rí wọlé, mo fẹ́ rí wọlé, jọ̀ọ́. Èrò mi lọ́wọ́.
Power yẹn lọ́wọ́ mi. I wish I could help, madam. I really wish I could help.
Èrò mi lọ́wọ́, mo fẹ́ rí ọmọ mi. Mo fẹ́ rí ọmọ mi.
One, why do you have to call police without my knowledge? Ṣé láti béèrè ìgbésẹ̀ yẹn? Ìkejì ní kọ́mọbìnrin ti wà mẹ́ǹsìn. Kí la ṣe máa gbálẹ̀? Ọlọ́pàá lóhùn ní fílẹ̀ tó bá wá. So how do we go about this? With all my affluence and richness and with recognition, they said they're not going to release her for me. Kí làwọn ọmọ ẹ̀ ṣe fẹ́ fìtọ́ máa pé ìyá wọn wà lẹ́yìn cancer? Àbúrò, talk to me. Ká gba gbogbo wàhálà tó ń fà. I chose to indulge her. Kì í ṣe pé mi ò mọ̀ gbèsè tí mo lè gbé. Ṣó gbàgbé ni? Àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn, àwọn nǹkan tó ń ṣe sẹ́mi àti ẹ̀ ń sìn yẹn, child play ni now.
Ẹ̀yin lẹ ṣe bẹ́ẹ̀ tó ti gbàgbé. Cause kò jọ bí pé rántí anything. Tẹ bá rántí gbogbo nǹkan tí wọ́n máa ti ṣe fún yín.
Mo choose àti má rántí ni.
No, ẹ lè choose because kò kàn yín nìkan mọ́, ó ti kàn yín sìn, so ẹ kò lè decide pé ẹ fẹ́ choose láti pick nǹkan tẹ́ fẹ́ ṣe.
So what do we do?
What do we do is we leave her there, okay? Tó bá ti kọjá 24 hours, court láti bẹ̀rẹ̀ dé court straight ni. Wọ́n máa lọ kọ lẹ́yìn court ó lọ ṣẹ̀wọ̀n ni.
Àbúrò.
I tell you.
Má jẹ́ káyé sọ mi lórúkọ tí mi ò jẹ́.
Orúkọ wo lọ tí sọ yóò ti sọ yín lórúkọ already now. So kí nìkan tó wà bẹ́ẹ̀? Wọ́n ti sọ yín lórúkọ. Woman yìí, she is a very wicked person. Gbogbo wa la mọ̀.
Mi ò ní mi ò mọ̀ o. Mi ò ní mi ò mọ̀ o.
Ẹ sọ kí wọ́n ní nǹkan tẹ́ sọ.
Ó ní mo ṣe ń indulge ẹ o. Ẹ́ a lè máa gun lábẹ́rẹ́ ká ní kó má kí o. Má gbàgbé ìyá ọmọ mi ni.
Ìyá ọmọ yín ni.
Ó lè máa kanra o.
Ṣé ìyá ọmọ yín ni?
Má wá mi náà o.
Grandma yín mo pè é.
Irọ́, ó lè máa kanra. This woman has not been having intimacy for the past 20 something years.
So how is that my business?
No, nǹkan tí mò ń sọ, wọ́n máa kanra. You don't even know we're gonna go back together. I mean, we never divorced.
Go back to where?
To my wife.
Ẹ̀yin sọ bí pé ilẹ̀ ní life yìí, ṣé ọ̀bẹ ilẹ̀ ní life yìí ni? Àwa ta ní life yìí ó pọ̀ gan, ẹ̀ kò lè máa take decision tó ṣe wọ̀nyí.
Ó dáa, bá mi lọ.
That woman, let me tell you, I don't like her. She's not a good woman, she's a very wicked person. First meeting àti woman yẹn, ọ̀ràn ló dá.
No, I know.
Second one, òun lélẹ́yìí tó ń ṣe bí kíní mi fẹ́ bú wọn ni mo mọ̀ kan tí mo lè sọ sí wọn.
Ẹ mo mọ̀, I understand.
Ẹ wá sọ pé ká má arrest ẹ. Ẹ wò tí mo yẹ arrest ẹ yẹn, mo ti bá yín tó line yẹn.
Ó ti yé mi. Báwa lè máa gúnyàn lábẹ́rẹ́ ká ní kó má kéye o.
Alógun lábẹ́rẹ́.
Agún lábẹ́rẹ́. How could I abandon a woman for that long? Raise the children alone?
Ẹ mọ̀,
Mo kàn déédéé pẹ̀lú owó pé okay, I can actually atone for what I have done.
ẹ ọkùn kí ló ń ṣe yẹn? Sọ ẹ mọ gbogbo eléyìí, ẹ̀dẹ̀ sì filẹ̀. Ìṣe bó ti ń lògùn fún yín.
She happened to be my wife. We never divorced. Kò yé mi. Ó ní kó bó ṣe pàdé mo ṣe ń dìbò yẹn. Mi ò máa rántí ìgbà tí mo ń dìbò nígbà tí
Ok, tó wáyé pé love woman ẹ̀ tẹ̀sí sọ ẹ̀kí tẹ̀ filẹ̀.
ẹ mo wá bó ṣe máa dá lọ ni.
Ẹ̀kí tẹ̀ mú dání.
Mi ò lè mú dání.
Why?
Bí wọ́n bá jó ní bó bá jára níta ńlá kan gbọ̀n. I cannot carry those trailer with me and do what I wanted to do. They will hold me down.
Ok, kí ló tẹ̀ ṣe bá ní dialogue kẹsì sọ pé ìyàwó mi ò jẹ́ kí n kọ́kọ́ lọ náà.
Wọ́n ọ̀rọ̀ etí kọjá dialogue ńgbà yẹn jàre. Ah ah.
Ẹ sí ilẹ̀ kẹ̀ kí ẹ̀ lẹ́ tó kí ẹ̀.
It's okay, it's okay.
I know you don't care about her, but ẹ̀ ń díbọ́n ni. Tẹ̀ ṣe wà yẹn burú, ẹ̀yin gan burú, èèyàn burúkú ni.
Èmi ń dìbọn. Ó dà, ó dà, ó dà, má bínú. Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́. Má bínú, please.
Kí lẹ̀ bẹ̀ mí fún?
Ẹ wá lọ bá mi release ẹ̀ níjọ. Please, abeg jọ.
Release that.
Àjọbí àgbẹ̀ ẹ̀. Ayé ò ní sọ ẹ lẹ́nu.
Oh, ah, nǹkan gbogbo nǹkan tẹ́ ṣe fún mi ṣá.
Jọ, jọ. Ayé àní a ní kò jọ, jọ, jọ. Mo nǹkan tí mo dẹ̀ promise ẹ mi ò gbàgbé o. In fact, màá ṣe earlier than.
Mo ti ju gbogbo yẹn lọ.
Ó dà, I'll change your car for you.
Mo ti ju gbogbo yẹn, mo yẹ kí n change mọ́tò yẹn sí.
Okay, kí ló fẹ́? Kí ló fẹ́?
Mi ò fẹ́ kankan, mo kàn fẹ́ kẹ́ ṣe bí ọkùnrin.
Ẹ̀rọ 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 if you claim you claim you like me and love me as your brother, as your uncle, as your everything, as olórí ilé, baálé ilé, release this woman.
Mo fẹ́ kẹ́ ṣe bí ọkùnrin, like a man.
Please. Hmm?
Madam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi àti yín ti jọ sọ tẹ́lẹ̀, ẹ ti mọ̀ pé there is restriction. Kò tẹ̀ ẹ́ kẹ́ súnmọ́ Mr. Samson mọ́ rárá, kò tẹ̀ ẹ́ kẹ́ dé anywhere tán bá wà. Ẹ ní ìdí gbogbo wàhálà tẹ̀ ń fa yìí náà. Ẹ dẹ̀ mọ̀ pọ́rọ̀ yìí kò gbọdọ̀ padà sí ilé ẹjọ́ mọ́. Ilé ẹjọ́ ti fún yín ní verdict pé kò yẹ kẹ́ ẹ débẹ̀ yẹn mọ́. So mo fẹ́ kẹ́ take it very very easy, ẹ take it calm. Kó má tiẹ̀ máa dogun pé à ń fi ọlọ́pàá lé rẹ ni. Tí ó bá ń ṣe rí bíbá yìí ni wọ́n gbé yín wá ń kọ́. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? Tó bá tún padà gbé yín lọ sí ilé ẹjọ́ ńkọ́? Ṣé mo kàn lè fún yín ní penalty fún nǹkan tẹ́ ṣe yìí? So mo fẹ́ kẹ́ take it very easy. Ẹ jọ̀ọ́. Mo ń bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiyamọ ni.
Ẹ ṣé gan-an, ọ̀gá ọlọ́pàá. Bẹ́ẹ̀ ṣe sọ, kò yẹ kó tẹ̀ débi báyìí rárá. Àràmọ́ ló ń tà. Despite the fact kó mọ̀ pé restriction ti wà, there's been a verdict from the court that he shouldn't get close to me or the children. But mo ṣe fún àwọn ọmọ yẹn lórí ọ̀fẹ́ àti the adult. Èyí tó kéré jù nínú wọn, ó ti tó lọ́lé ọkọ, so mi ò lè yàn lé wọn lọ́wọ́. They go out whenever they want to go out, they come back when it's right time for them to come back. Mo dẹ̀ ti pàkíyèsí ohun tó bá fẹ́ rà àwọn ọmọ yìí, pè wọ́n lórí phone. I am not stopping them from seeing you. Bọ́kàn wá jẹ́ pé gbogbo ìgbà tó bá fẹ́ harass mi, fortunately, unfortunately, àbúrò mi máa wà ńbẹ̀. Pẹ̀lú gbogbo nǹkan tí mo lè sọ pé ti fojú mi rí sẹ́yìn tí mi ò dẹ̀ ṣe nǹkan kan sí tí mo kàn ń indulge ẹ̀, ó gbà ẹ jẹ́ ń gbéná wojú arábìnrin wáyé tó ń ṣe bẹ́ẹ̀ ṣó rò pé òun fi ṣe dáadáa ò lè jà ó lábúrò tí ó gbójú. In fact, ó ti pọ̀ ọlọ́pàá kí n tó mọ̀. Nígbà tó ọlọ́pàá dẹ̀ ti dé, máa láti jẹ́ kán ṣiṣẹ́ wọn pé ṣé police ẹ̀ láṣà ń lọ, ẹ jẹ́ ká lọ bẹ̀, ká dẹ̀ sọ ní tùbínùbí, ká máa lọ́lé. Èmi ò bàjà, mi ò dẹ̀ ní kó má ra àwọn ọmọ ẹ̀, mi ò ní káwọn ọmọ ẹ̀ má rí. Òun ni kó kàn stop this harassment, kò lè lọ títí. She happen to be a good woman bí mo ṣe sọ. Ara ọmọ ló kàn ń ta. Òun náà dẹ̀ ti wá rí báyìí pé òfin ju
everybody lọ.
Tí ìjọba ò bá lè mú.
Kò tẹ̀ tí sí. So madam, ṣe bẹ́yìn náà ti gbọ́n sí. Ẹ jọ̀ọ́, mi ò ní fẹ́ kí irú eléyìí tún ṣẹlẹ̀ mọ́.
All right.
Èmi náà bá wọn jà.
O ṣé gan-an. O ṣé. O ṣé. So bó ṣe rí nìyẹn o.
Hello.
O ṣé.
Yeah. Perfect bill wọn. So wọ́n bọ̀ nǹkan tá à ń sọ.
Mi pẹ̀lú mi. Mi pẹ̀lú mi. Ẹ bá ti ẹ̀rù gbogbo nǹkan. Ẹ̀rù ìlera tara yín. Ẹ̀rù ọ̀rọ̀ àwọn ọmọ yìí torí pé bó bá ṣẹlẹ̀ tán, apá ò ní ká mọ́. Mo sọ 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 sọ, mo ké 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 ké, mo yán yán yán. Ẹnu ni ò ká láṣejù mi. Ẹ dálẹ̀ tán nísìn, kò ń ṣe tiyín nìkan mọ́ o. Ó ti di tèmi náà báyìí. Bá ṣe pé ńgbà tí mò ń dẹ́kun ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lẹ ti gbọ́ sí mi lẹ́nu. Ọ̀rọ̀ yìí ò ní débi tó dé yìí o. Àmọ́ ẹ kọ̀, ẹ gbọ́, èmi sọ, lọ́ọ̀yà sọ, kódà bàbá ọmọ yìí náà gbìyànjú títí tí kò má lọ sá ibi tẹ́ ẹ fà á lọ yìí, ẹ gbọ́. Ṣébi tó já sí sọ́dà? Sọ́dà báyìí. Kódà àwọn ọmọ tá à ń sọ̀rọ̀ yìí nísìn, ṣé wọ́n mọ irú ipò tẹ́ wà báyìí? Ṣé wọ́n mọ ohun tí ń ṣẹlẹ̀ sí yín lọ́wọ́lọ́wọ́ báyìí? Tèmi yé mi o, tèmi yé mi o. Òbí tó bá jìyà lórí ọmọ, ó yẹ kó jèrè ọmọ ni. Àmọ́ bàbá tí wàá ń sọ tá à ń sọ tẹ̀ ń lagídí tẹ̀ ń lagídí, ń tó kànkọ́ yìí o. Gbogbo ọ̀rọ̀ yìí pátápátá ni mo sì dẹ̀bọ̀ fún yín kó tó débi tó dé yìí. Àbí tá a bá ní ibì kan ní ọjà sí tó bá lọ já síbòmíì gan tẹ́lẹ̀, ṣé ẹ̀yin fúnra lára yín ṣé inú yín ó dùn? Mo béèrè, bó bá lọ lẹ̀ mí lọ ṣé inú yín ó dùn? Àwọn ọmọ tẹ wá ń sọ yìí, ṣé kò wá nídìí wípé ojú mẹ́rin ló bí, ojú méjì ni ó wà kúnlẹ̀ tí ó máa wò? Mo sọ fún yín o, ọmọ ni ọmọ ni ọmọ ni ọmọ ni ọmọ ni lọ́pọ̀ láàfà. Ìgbà ọláàfà kú, ọmọ ẹ̀ ń sáyé. Ṣé bólódì yín bá lọ sáwọn ọmọ yìí ò ní sáyé? Àbẹ́ntẹ́ ní wọn ò ní mọ̀ bàbá, tí wọn ò ní mu ní bàbá, wọn ò ní mu níyà. Ah, mo ṣe o, mo mà rírí o. Ẹ wò ó, ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ o, ẹ lọ dá mi lákaná o. Bọ́lọ́run bá ti fún yín lálàáfíà, ẹ gbàgbé gbogbo ohun tó ń rùn nílẹ̀, ẹ jẹ́ ó tán. Gbogbo nǹkan kọ́ ni sùúrù máa bàjẹ́, gbogbo nǹkan sì kọ́ lágídí máa tún ṣe. Ẹ gbọ́. Ìyá pẹ̀lú mi.
Ẹ má ṣe mí báyìí o. Ẹ má dá mi dá wàhálà yìí o. Ẹ dákun, kọ́lọ́run tètè fún yín lálàáfíà kẹ́ gbádùn ní o. Ń ló jà jù o. Ẹ gbọ́. Ẹ́ ah, Ọlọ́run. Hey.
Ẹ rà sà.
Ah, doctor.
Bàbá, mo pẹ́ ti dé.
Mo ti dé.
Bàbá, báwo lè ṣe ṣe tí ìfúnpá wọn fi ga báyìí? Ó ti ga jù fún àgbàlagbà.
Ìfúnpá wọn ga.
Ah, ó ti ga jù. As a matter of fact, sir, by the time tó gbé wọn dé bí báyìí, it's over 180.
Ṣe ẹni pọ̀ jù?
Ó ti pọ̀ jù bá. Ẹ jọ, kò yẹ kó rí bẹ́ẹ̀. But wọ́n need the rest. Tó bá ń rest dáadáa, pẹ̀lú help tí wọ́n á ń bí báyìí, I make sure pé ó máa wálẹ̀.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ṣe rí, tí n bá ní kí n kẹnu bọ̀rọ̀ lórí ìbéèrè tẹ́ béèrè wọn, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ ni o, àmọ́ ẹ bá mi ṣe gbogbo ìgbìyànjú yín pátápátá kí wọ́n lálàáfíà.
At least wọ́n respond to the treatment. So by the time kan máa fi kún bíbá, ara wọn máa ti balẹ̀.
Ẹni ló dáa jù.
Àwa náà là ń àwa kàn ń gbìyànjú ni, Ọlọ́run ọba ló ní olùwòsàn.
Ọlọ́run fún Ọlọ́run fún yín.
So ẹ̀yin ni kẹ́ máa gbàdúrà. Ẹ jọ̀ọ́, ẹ má ẹ̀kan ṣe nǹkan tó ní stress or anything.
Ọ̀dà mi náà ní dákẹ́ àdúrà.
Okay.
A máa
Ẹ jẹ́ kí n check
Ẹ fẹ́ rọkún omi ni àbí?
Àánú mo kàn fẹ́ check level ẹ̀. Okay, sir.
Ẹ ṣeun. Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ kó ní rest dáadáa, sir.
Ó dà, ó dà. Àtẹ̀tẹ̀ tí ní kí wọ́n ní àdínkù ẹ̀san rẹ̀ sí ni wọ́n ní nínú. Ṣé wọ́n yí sókè ni àbí wọ́n tún wá yí lẹ̀ báyìí? Lẹ́yìn nǹkan tó àbí kó dá wàràwàrà kára wọn lè tètè yá ni. Òun ni ṣe gbọ́. Tẹ bá ń gbọ́ o, ẹ gbọ́ ogun tí wọ́n sọ o. Wọ́n ní ẹ ní àdínkù ẹ̀san rẹ̀ sí o. Ẹ ládínkù ẹ̀san o, ẹ dákun o. Ẹ bá ti lè ládínkù ẹ̀san rẹ̀, gbogbo ohun tí ń ṣe yín ó tán o. Ẹ dákun o.
Who is in the garden? A little fine girl. Can I come and see her? No, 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 no. Anu, are you not interested? Okay. Anu Oluwapo, why are you not smiling? Okay. Oh, sorry, my love. Yeah, sorry. Oh, yeah, Iremide, you come to the middle. Oh, yeah. Anu, sorry. Hold your sister. Smile, oh, Iremide. Yeah, let's go. Who is in the garden? A little Iremide. Can I come and see her? No, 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 no. Follow me. Okay. You too. You are not smiling. Eh? Okay, all right. All right. Now, let's use your sister. Pẹ̀lú mi. Oh, yeah, you come. Ah, uncle, eh? Wọ́n ti wá. Ẹ gbà mí! Ẹ gbà mí! Ẹ gbà mí! Ẹ gbà mí! Ọmọ mi! Ẹ gbà mí! Ẹ gbà mí! Ọmọ mi! Ọmọ mi! Ọmọ mi! Ọmọ mi! Ọmọ mi! Ọmọ mi! Ẹ gbà mí! Ọmọ mi! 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 Ọmọ mi!
Mummy Pẹ̀lú, Mummy Pẹ̀lú, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ sá ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Tẹ bá ẹ wò bẹ́ẹ̀ bá mọ condition tẹ wà gan, ẹ ní pariwo bẹ́ẹ̀ ṣe pariwo yìí, ẹ ní sùúrù. Ṣe ẹ rí mi, ẹ ti sọ̀rọ̀, ẹ ti sọ̀rọ̀. Ẹ nítorí pé ẹ báyàn kankan sọ̀rọ̀, kò sí ní tí ó sàwọn ọmọ yín. Orí ọ̀rọ̀ ọmọ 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 lẹ fi ní BP, lẹ fi wà ní irúkú tẹ wà yìí. Tá fi gbé yín débi, ẹ mọ̀, ẹ sọ̀rọ̀, ẹ ṣe nǹkan kan látijọ́ yìí.
Bàbá Gani, ọmọ yẹn, wọ́n ti gbà wọ́n.
Wọ́n gbà wọ́n, àwọn ọmọ yín.
Kí ló ṣẹlẹ̀?
Gbogbo ọmọ ti wà òkè.
Wọ́n ti gbà wọ́n pẹ̀lú mi.
Wọ́n gbà wọ́n.
Pẹ̀lú mi, Ìrìmídé, adájọ́.
Wọ́n kàn dá tiwọn ni. Adájọ́ dá tiwọn ni.
Ọmọ mi lè rí ọmọ.
Irọ́ ni wọ́n ń pa. Irọ́ ni wọ́n ń pa. Ẹ ṣe sùúrù o. Ẹ wo, ṣé n sọ fún yín, ṣé n sọ fún yín, ṣé n sọ fún yín. Ìfúnpá yín, ìfúnpá yín, ó ti ga. Ó ti ga. Àwọn dókítà tó fi yín lẹ̀ síbi tẹ́ fi ń sùn tẹ́ ń jí, wọ́n mọ ohun tí wọ́n ń sọ.
Bàbá Gani, ọmọ yẹn, wọ́n ní jẹ́ kí n rí bàbá.
Ẹ wò, ṣé n sọ fún yín? Ṣé n sọ fún yín?
Wọ́n ní jẹ́ kí n rí bàbá.
Ṣé n sọ fún yín? Ṣé n sọ fún yín?
Wọ́n ní kí n má rí sọ
Mo ìbájọ́ wà ń bẹ̀, ìbájọ́ wà ń bẹ̀, ṣé ìbájọ́ wà ń bẹ̀ ni, ìbájọ́ wà ń bẹ̀ ni. Ẹ wò, ẹ ní sùúrù. Ṣé rí adájọ́, wọ́n sọ tiwọn ni, wọ́n sọ tiwọn. Á bẹ Ọlọ́run tì wọ́n. Tá a bá bẹ Ọlọ́run tì wọ́n, gbogbo ohun tó ń rùn yóò tó tán lẹ̀. Ṣé gbọ́? Ẹ sáà ti sọ̀rọ̀. Ẹ ní sùúrù. Ṣé gbọ́?
Pẹ̀lú mi. Ẹ bá ti rí mo ṣe fẹ́ rí wọ́n.
Ẹ máa rí wọn, ẹ máa rí wọn.
Àánú kọ́.
Gbogbo wọn lẹ máa rí.
Àánú dá.
Àní gbogbo wọn lẹ máa rí.
Bàbá Gani,
Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ sáà ní sùúrù, ẹ lè kó bá mi, mò ń bọ̀, ẹ ní sùúrù, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, ẹ máa lọ bẹ̀, ẹ máa lọ, ẹ kí ni yóò gbọ́dọ̀ yẹ lọ́wọ́ yín, ń bọ̀, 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 ń bọ̀.
Ọmọ mi.
Doctor.
Ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi dá, ọmọ mi dá.
Ìyá tó jìṣẹ́ lórí ọmọ, wọ́n máa jèrè ọmọ. I want you to stay, but I'm helpless. Nígbà òjò, nígbà ẹ̀rùn, èmi nìkan ni. Ebi pa mí nítorí mo gbé oúnjẹ mi fún yín. Èmi nìkan ni, èmi nìkan ni. Ilé ẹ̀kọ́ tí ẹ lọ, èmi
Stop. At least you don't want crying.
Òjò ti pa gùn kò tí gbé ti fẹ́ nítorí
I don't like the way you're crying in your bedroom. Please.
Ẹ̀jẹ̀ mi ṣàn ṣàn nínú ara yín. Èmi wà nínú
Pẹ̀lú mi, ara mọ́ mi ò mà yá. Ẹ́ dẹ̀ mọ̀ wípé court ò favour wọn. Ibi báyìí ni court ní ká wá. Wọ́n fún wọn restraining order. Wọ́n ní kó má wá wa, kó má rí wa. Àmọ́ she's still our mom. Mo dẹ̀ mọ̀ wípé kò sí bó ṣe burú tó a fẹ́ fojú sunkún ara wa. A ní láti lọ rí mọ́mì o.
Okay. Ṣé tí daddy bá dé, bí a kà sọ fún daddy ká dé lọ wò ó?
Okay, that will be better. A ṣáà gbọ́dọ̀ lọ rí mọ́mì.
Ṣé àánú ló sọ fún?
Bẹ́ẹ̀ni, àánú ló sọ fún mi pé ó rẹ̀ wọ́n, ó rẹ̀ wọ́n gan. Ó dẹ̀ ní wọ́n ń béèrè wa. Please, let's just find a way to go and see her. Please.
Ẹni tó gbin ìrèké kò gbọ́dọ̀ mú ìkorò. Ẹni tó fomi
Bàbá Gani, ẹ jọ̀ọ́ bá mi pa àwọn ọmọ ẹ̀. Ẹ sọ pé mi ò jà mọ́. Kọjọ́, mo fẹ́ rí wọn. Mo fẹ́ rí wọn. Ẹ má jẹ́ n kú báyìí. Ẹ ṣàánú mi.
Ìyá pẹ̀lú mi, ara ń tèmi ń dẹbọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀rẹ̀ o. Ẹ rí i wípé mo dẹbọ ọ̀rọ̀ yìí tó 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 torí wípé mo mọ̀ pé ohun tí ó padà ṣẹlẹ̀ ó ṣeé ṣe kágbára èmi àti yín ó má lè gbé. Kódà eléyìí tẹ́ wá ń ṣe nísìn ló yẹ ká ti ṣe síwájú. Àwọn ọmọ tẹ́ ń wá òun ló dá rẹ̀ sí yín lára báyìí. Kódà ní tèmi ó sọ fún yín ni wípé n ó wálé, ó dá mi lójú bẹ́ẹ̀, àwọn pẹ̀lú mi ó wálé.
Bàbá Gani, kò lè wálé. Kò lè wálé, kóòtù ti pín wọn yà. Kóòtù ti yé mi àtàwọn ọmọ mi wálé, wálé.
Kóòtù sọ tiẹ̀ ní. Mo sì lérò pé ìfẹ́ àti ìrẹ́pọ̀ tó wà láàrin òbí sí ọmọ kò já. Níwọ̀nba àgbà tífẹ́ àti ìrẹ́pọ̀ tó wà láàrin òbí sọ́mọ ò bá sì ti já, gbogbo ọ̀nà làwọn ọmọ yìí náà wà láti wá ìyá wọn. Tí wọn ò bá wá wá gbogbo ọ̀nà, ẹ̀yin fúnra lára yín tó yẹ kẹ́ ẹ ṣe síwájú, ẹ kúkú fi kẹ́yìn, kẹ́ ẹ wá wọn, kẹ́ ẹ bẹ̀ wọ́n. Tẹ́ bá bẹ̀ wọ́n tẹ́yìn àti wọ́n bá ríra yín, kóòtù ò ní sọ nǹkan kan lórí ẹ̀, kóòtù ò ní ohun tí ó ṣe, wọ́n ti sọ tí wọ́n sọ fẹ́lẹ̀ dà tí wọ́n. Gbọ́ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, ṣé wọ́n pé mo sọ̀rọ̀ yìí títí mo sọ tó.
Ẹ mú ọkọ, ẹ sì bá mi pè wọ́n.
Ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹni ò lè, ẹ bá wọn sọ̀rọ̀. Àmọ́ ohun tí ó ṣẹlẹ̀ ni wípé okun la fi gbé títa o. Okun la fi gbé títa o. Mo sì rí oúnjẹ ńsàlẹ̀, ẹ kọ̀ ẹ jẹ o. Wọ́n lọ gbé wá nísìn àti oògùn wọn kò jáde. Ẹ lò lójú mi.
Rárá, mi lè jẹun, mi jẹun, mi jẹun. Àwọn ọmọ mi láyọ̀ mi. Àwọn ọmọ mi ní ìdùnnú mi. Àwọn ọmọ mi ní ìdùnnú mi.
Ọmọ láyọ̀.
Ó dìgbà tí n bá rí wọn kí n tó lè jẹun.
Ọmọ nìdùnnú. Ẹ wò
Ó dìgbà tí n bá rí wọn kí n tó lè.
Ẹ wò ó, yẹ kẹ́ ẹ ti fọ̀rọ̀ yìí kọ́gbọ́n tipẹ́. Kò yẹ kẹ́ ẹ jẹ́ kábàámọ̀ ó gbẹ̀yìn ọ̀rọ̀ yín. Ẹ wo, ojú mẹ́rin lè bímọ o, ojú méjì ò tọ́. Ó wá ṣeé ṣe bójú méjì bá tọ́mọ, káwọn ọmọ yàn pé àtojú tó tọ́ wọn, àtojú tí ò tọ́ wọn, gbogbo ẹ̀ làwọn fẹ́ ṣe láǹfààní. Ẹ wo, ẹ dẹ́kun ọ̀rọ̀ yìí o, ẹ dẹ́ o, ẹ ti wá wọ́mọ jù bẹ́ẹ̀ bá lè gbó tọrọ, ẹ ti wá wọ́mọ jù.
Mo ti juwọ́lẹ̀.
Ẹ ti dẹ̀ báyìí.
Mo ti juwọ́lẹ̀.
Ẹ gbogbo òbí tó jọmọ tó tọmọ lóbìnrin náà ní máa wà kúkúkú mọ́ nǹkan pé èmi mo jìyà lórí wọn, èmi mo ṣe báyìí lórí wọn. Ẹ lè decide fáwọn ọmọ ọ̀sìn tí wọ́n bá fẹ́ ṣe ni wọ́n ṣe òun ni wọ́n ti ṣe yìí o.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi Ó ṣẹ̀ṣẹ̀ yé mi.
Ó ti ṣe yín o. Ẹ dákun.
Ó sì jájọ́ mi lójú.
Ó ti yé yín, ó ti jáde yín lójú báyìí.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣáà sọ bẹ́ẹ̀ bá ń sọ fún wọn pé mi ìjà mọ́.
Ó ti yé Ẹ jà mọ́. Ó ti rẹ̀ yín báyìí.
Mi ìjà mọ́.
Kò sí wàhálà.
Mi ìjà mọ́.
Ẹ jẹ́ ń pè wọ́n, ẹ jẹ́ ń pè wọ́n, ẹ jẹ́ ń pè wọ́n, wọ́n bá yín sọ̀rọ̀, wọ́n bá yín sọ̀rọ̀, ẹ pè wọ́n. Ọlọ́run ò ní pè
Ẹ máa fi wọ́n.
Ẹ bá ń kí ìyá mi, àgbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ẹni bàbá rí ìyá mi, ẹ bá ń kí kókó ọ̀rọ̀ ọmọ. Ìyá mi, Ọlọ́run kejì mi ló jẹ́ o.
Madam. Pẹ̀lú
Àgbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀.
Ayọ̀mídé.
Ẹni bàbá rí ìyá mi, ẹ bá ń kí kókó
Pẹ̀lú pẹ̀lú ire.
Mommy, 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 no, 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 ẹ dìde. Mommy, no, mommy, mommy, no, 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 ẹ dìde.
Ah,
Mommy, ẹ dìde.
Ẹ jẹ́ n kúnlẹ̀ fẹ́lẹ́ dà yín. Mo ti ṣe yín.
Mi no.
Mo ti ṣe yín. Ẹ jẹ́ n kúnlẹ̀ fẹ́lẹ́ dà yín. Ẹ má bínú sí mi.
Mommy, ẹ dìde, ẹ dìde.
Ah, irọ́.
Mommy, ẹ dìde.
Ẹ jẹ́ kí n wà báyìí. Ẹ wo, ẹ wo, ẹ mo náà mo mọ̀ pé mo ti fàṣejù sí. Gbogbo wa tí ẹ ó yẹ kí n ti gbọ́. Ẹ má bínú sí mi. Ẹ jọ̀ọ́, ẹ má fi mi sílẹ̀ jọ̀ọ́.
Àní fi yín sílẹ̀ mọ́ láyé.
Ẹ má fi mi sílẹ̀ jọ̀ọ́. Ẹ ṣàánú mi.
Sorry, I'm sorry. Ẹ ṣàánú mi. I'm sorry.
Ẹ mọ̀ kọ́, mo ṣetán àti dáríjì bàbá yín. Ṣètìwọ́, mo ti dáríjì. Tẹ bá fẹ́ kí n máa kó bọ̀ lọ́dọ̀ yín, mo máa bọ̀ lọ́dọ̀ yín.
No, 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 mommy.
Tẹ bá, mo ti dáríjì. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀, ẹ ṣètìgbọ́.
Thank you, mommy. Thank you.
Ah, irọ́, ẹ má jẹ́ n dìde, ẹ jẹ́ wá báyìí. Ẹ jẹ́ wá báyìí. Ṣé pẹ̀lú mi, ṣó ti gbọ́? Gbogbo nǹkan tó bá ti fẹ́, bàbá ẹ fẹ́, ṣó ti gbọ́? Ah, ẹ jókòó.
Ẹ jókòó.
Ṣé fẹ́ kí n máa tẹ̀lé ìlọ́dọ̀ bàbá yín báyìí?
Rárá, ẹ jókòó. Ẹ má kúnlẹ̀ fáwọn ọmọ yín, ẹ jókòó, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ lọ, mi fẹ́ kí n fi mí lẹ̀ ni.
Ẹ ní fi ilẹ̀ pẹ̀lú mi lẹ́tà sit down.
Ẹ má fi mí lẹ̀ mọ́, ẹ jọ̀ọ́, jọ̀ọ́ mi. Ẹ dáríjì wọ́n. Ẹ má fi mí lẹ̀ mọ́. Mi dé, mi dé.
Mi ò fẹ́ nígbàgbọ́ wípé Samson fi mí sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó wá sá lọ. Ẹrù èèyàn méjì, mo fẹ́ sọ ọ́ di tèèyàn kan ṣoṣo. Ẹlẹ́dàá mi máa ṣàánú mi. Báwo ni mo ṣe fẹ́ ṣe é?
Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ọ̀nà wo ni mo fẹ́ gbé gbà? Báwo ni mo ṣe fẹ́ sọ̀rọ̀ ọmọ mẹ́ta sí i pẹ̀lú oyún nínú? Ha! Ọlọ́run máa ṣàánú mi.
Ìyá pẹ̀lú mi, ìyá pẹ̀lú mi, eléyìí tẹ́ ń ṣe yóò bójú mu. Ṣé bẹ́ẹ̀ náà gbóhùn táwọn dókítà sọ? Ẹ sì mọ wàhálà tá a ṣe kó tó di para yín yá. Ẹ má fi ronú ṣe ra yín léṣe. Kí ló dé?
Bàbá Gani, ẹ̀yin náà gbọ́ nǹkan táwọn dókítà sọ. Wọ́n ní kí n má ṣiṣẹ́, kí n má ṣe wàhálà lọ́wọ́ tí mo wà. Tí n bá ṣiṣẹ́, báwo làwọn ọmọ mi ṣe fẹ́ jẹun? Bàbá wọn ló ti dà wọ́n lẹ̀ sí mi láyà tó ti sá lọ. Ẹ báwo ni mo ṣe fẹ́ ṣègbésí ayé mi?
Ìyá pẹ̀lú mi, ìyá pẹ̀lú mi, alákọ̀ọ́kọ́, èmi ò gbà pé bàbá wọn sá lọ. Ó ṣeé ṣe kó jẹ́ pé jíjẹ àti mímu lòun náà wà lọ. Kó lè sá lọ ńlá ìpẹ́ láì jìnnà yóò padà wálé. Àti pé ẹlẹ́ẹ̀kejì, táwọn dókítà tó sọ pé kẹ́ ẹ má ṣiṣẹ́ tí wọ́n yé wọn, àwọn ni wọ́n ṣàyẹ̀wò fún yín tí wọ́n mọ ohun tí ń bẹ lágọ̀ọ́ ara yín, tọ́dọ̀ wọn yé wọn, ẹ má ṣiṣẹ́. Tó bá wá jẹ́ pé ti jíjẹ àti mímu tẹ́ ẹ sọ yìí ní ń bà yín lẹ́rù, kékeré ní iwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ mo sọ. Nígbà tí òun ṣe pé iṣẹ́ bọ́ lọ́wọ́ èmi, èmi sì ń padà lọ bí iṣẹ́, mo sì lówó nípamọ́, mo sì lówó tèmi máa gbà tí bá ti ń ṣiṣẹ́. Ẹ wò ó, ń tá a ṣeré àtẹ̀yìn àtàwọn ọmọ àti Gani tó jẹ́ tó dọ̀ mi, à á dà wọ́n pọ̀, èmi ó máa tọ́ wọn, jíjẹ mímu èmi á máa ṣe yẹn fún yín.
Bàbá Gani, ẹ fẹ́ máa tọ́ èmi àtàwọn ọmọ mi, ẹ máa máa bọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Ọmọ mẹ́ta láì ṣe ẹ̀yin lẹ bí wọn.
Kò sí tó fi ń ṣe èèyàn, ojú ló ń rojú ṣàánú. Àti mọ́ra àti mọ́ra náà nìyẹn. Ṣé ẹ máa wà nínú ìṣòro tí mo sì ní kápá àti ṣé màmá wa wò yìí? Tẹ́mi náà bá wà nínú ìṣòro, ẹ̀yin náà ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣó yé yín? Ẹ fọkàn yín balẹ̀. Àti pẹ̀lú mi o, àti àánú o, àti ẹ kí ló kọ kẹta wọn ti ń jẹ́ Ìrèmídé, ogun tí wọ́n jẹ apá Ọlọ́run ọ̀gá. Ẹ gbọ́. Ẹ dìde, ara wàhálà náà nìkúnlẹ̀ tẹ̀fẹ́ kúnlẹ̀. Ara wàhálà tí dókítà ní ẹ má ṣe. Ẹ dìde, ẹ dìde, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Àwọn pẹ̀lú mi kọ́. Wọ́n wà ní.
Lọ́jọ́ àìrí jẹ́.
Torí mo mọ̀ pé ó ṣeé ṣe kó má ti sìn tí wọ́n ó jẹ ńlẹ̀ tí wọ́n bá jí. Èmi á lọ bá wọn wá ráìsì ránṣẹ́. Tí wọ́n bá ti jí, wọ́n á kọ́kọ́ jẹ ẹ̀, máa wá ra búrẹ́dì àtẹ̀wà sẹ́gbẹ̀ẹ́ kan. Tó bóyá ọwọ́ alẹ́ àbí àárọ̀ lẹ́ẹ̀ fi wọ́ ọmọ ẹ̀ ní, wọ́n á tún jẹ ẹ̀ náà.
Lọ́jọ́ tí mo gbé ní sùnmọ́nù o, lọ́jọ́ tí kò sóúnjẹ fún mi, lọ́jọ́ tó jẹ́ pé ohun tá a bá rí la máa jẹ.
Ẹ ti gbọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ tètè lọ.
Èmi nìkan ni, èmi nìkan ni o. Èmi nìkan ni.
Ọkọ mi, ṣé wọ́n kẹ́? Ah, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Báwo ni?
Adúpẹ́ mọ́, adúpẹ́ mọ́.
Báwo lọjà? Níbo ló ti wá àwọn ọmọ? Ta ló kọ́ ọmọ tiẹ̀?
Ah, àwọn ọmọ mi ni mà.
Ni àwọn mẹ́ta yìí?
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló wá dé tó wá jẹ́ ìbàyí ló kó wọn wá? Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú, neighbor wa tí mo máa ń kó wọn tì kó tó di pé mo wá bí iṣẹ́, wọn láwọn ò ní sí lélẹ̀ ni, nítorí ẹ̀ mo ṣe kó wọn wá. Ìjọ, ẹ má bínú mà.
Kí ló tó kú ti kó gbogbo street àdúgbò yín, gbogbo àdúgbò yín àti gbára lé yín, kó máa kó wọn bọ̀ wá sí ṣọ́ọ̀bù, tó kó odidi ọmọ mẹ́ta kó tó kó wọn wá sí ṣọ́ọ̀bù pẹ̀lú tinú ó jẹ́ mẹ́rin, kí ló ṣẹlẹ̀? Báwo wá lọjà, kí lẹ tà?
Ẹ kò sójà látàárọ̀. Kódà gbogbo àwọn èèyàn tó ń wá gan ìnákúnà náà ń nájà àti ìpa nǹkan kan látàárọ̀.
Láti àárọ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Èso ńkọ́ táwọn èèyàn máa ń béèrè?
Àwọn anybody náà wà.
Kò sẹ́ni tó béèrè èso náà?
Bẹ́ẹ̀ ni.
Èso tó yẹ kó máa ń pèrò ni, kò sẹ́ni tó tún béèrè yẹn náà. Ó yẹ kára ti fún mi, èmi ni mi fúnra. Ó yẹ kára ti fún mi nígbà tó ti kó bàtàlíọ̀ mẹ́ta wá, tó ti títí inú ẹ̀ ti jẹ́ tó ti jẹ́ mẹ́rin, àmọ́ bóyá méjì ló máa jẹ́ tó máa jẹ́ márùn-ún. Tó ti kọ́ wọn wá, tẹ́ ti jókòó, ẹ ti jókòó lájẹ́ mọ́lẹ̀, kò sọ́jà, kò sẹ́nìtì. Ó wá ń sọ kò ń tẹ́wọ́, kò sí, kò sí. Bó wá bá di ìparí oṣù wàá náwó kí n mọ́ wá. Tí ẹ fẹ́ bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Jọ torí ọlọ́nkọ́ tá ló fi ní mí ni pé kò sí ní táwọn ẹ fẹ́ fi ṣe, wọn lè jẹ́ sùtútù. Bọ́ sórí ọ̀gẹ̀dẹ̀ mi,
Wọ́n pé nígbà tí màá lọ, mo ti kà wọ́n ní ẹyọ kọ̀ọ̀kan. Tí mo bá padà ka ọ̀gẹ̀dẹ̀ mi tó dín tó bo fáwọn ọmọ ẹ̀ jẹ láṣọ fàná jẹ yẹn, wọ́n jẹ wọ́n gbọ̀run lọ.
Ah, ẹ jọ̀ọ́.
Ajé ń gbọ́.
Ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣe? Kí ni mo ṣe téèyàn kò ṣe é tó fi kó gbẹbí wá síbí báyìí? Mo tẹ̀yẹ kọ́kọ́ rán àwọn ọmọ yẹn, inú ń bí mi ná. A tún wá ń bẹ̀rẹ̀ òtún ní nǹkan kan tà.
Ẹ má bínú.
Ó ti má wọrí, má wọrí, kò létò yóò ti dá, yá wá máa lọ, ẹ wá máa lọ.
Wọ́n máa lọ kẹ́.
Ó wá máa lọ, ti sùn already.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ó táìmù ò tí pa wà náírà látàrọ̀, wá máa lọ.
Kò sí tá a máa jẹ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Wá máa lọ.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣàánú mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣàánú mi, ẹ má fọwọ́ kan àwọn ọmọ mi, ẹ jọ̀ọ́. Ẹ wò ó, máa lọ. Ẹ jọ̀ọ́, èrè wo pẹ̀lú mi. Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, kò sí tá a máa jẹ, kò sí tá ọmọ ẹ máa jẹ, kò sí tá a máa jẹ, ẹ ṣàánú mi. Jẹ́ ẹ mọ̀ pé ẹni sùn, ẹ mọ̀ pé ẹ mọ̀ pé mi ò bọ̀dá ọ̀pọ̀ ìdí ta mí àti ẹ̀ mọ̀ kú ẹ wọ́n máa gbé wọn bóyá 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 mọ̀ bọ̀ bóyá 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 bóyá, dìde dìde.
Dẹ́kun gbogbo ẹbí wá sídìí ọjà mi. Kò ṣe kú mọ́kọ ẹ náà gbogbo àwọn fámìlì ọkọ. Mo ní kò bọ́ kò bọ́ sà.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, kò sí tá a máa jẹ, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ jọ kóra yín lọ. Wọ́n mi fẹ́ dáná o.
Ah, ẹ jọ̀ọ́.
Mo máa kún ẹ bó ti sẹ́lẹ̀ máa tí ò ní kó bóyá wulẹ̀.
Ẹ ṣàánú mi, kò sí tí máa jẹ ní mo dárò, mo gbé, mo kú, mo kú yẹ. Come, come, let's go. Oya go, oya go, let's go, let's go, let's go, let's go, let's go, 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 go.
Kò sọ́jà, kò sọ́jà, wọ́n ní kọ́mọ mẹ́ta. Ẹyọ kan wà náà tó bá wá bí ìyá bóyá méjì ló máa jẹ́, máa jẹ́ mọ́ni wọ́n lọ sí ilé òsì pọ̀. Ẹ èmi kò ní fura wọ́n máa kó oúnjẹ ẹbí wá síbẹ̀, wọ́n máa tajà fún mi. Báyìí máa jókòó tajà mi sí láàrin 5 minutes, customer máa wá. Wọ́n lórí burúkú. Wọ́n lọ lẹ̀ kan tó kó máa yà wá káàkiri lẹ́nu.
Ẹni tó gbin ìrèké kò gbọ́dọ̀ mú ìkorò. Ẹni tó fomi jẹ́bi yóò ká láyọ̀.
Jẹun jẹun, ẹ jẹ́ kí n lọ wẹ̀, ṣé ti gbọ́? Ẹ Anu, oya move, move here. Wait. Ah, ẹ ká sọ mo ń bọ̀, ẹ má bínú. Ah, ọkọ mi, oya move, sit down. Ẹ kọ́ mi, ẹ ká sọ. 200 ni àwọn tó wà lápá mi, àwọn ilé 150. Ah, ìyá mi, 200 ni ọ̀gbàdo tí wọ́n.
Mẹ́ta yìí mo fẹ́ ra tẹ́ bá gbọ́dọ̀ náà kẹ́ra mẹ́ta.
100
Mẹ́ta.
Ó rọ̀ tèmi ni.
Ẹ bá ń kí ìyá mi o. Ó ẹ bá ń kí ìyá mi. Àgbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ẹni bàbá rí ìyá mi, ẹ bá ń kí kókó ọ̀rọ̀ ọmọ. Ìyá mi, Ọlọ́run kejì mi ni. Bí mo gbére, mo ká
Là ń gbé jìnnà o.
Bí mo gbé ayọ̀, Ayọ̀ ni màá fi ká.
Ibẹ̀ ni àgbàdo.
Bí mo ní owó, ọrọ̀ ni màá fi ká. Ṣé a ó ṣiṣẹ́ lásán o? Rárá, rárá o. Ṣé ẹlòmíràn yóò jèrè iṣẹ́ ọwọ́? Rárá, rárá o. Wọ́n jèrè iṣẹ́ ọwọ́ mi. Àṣẹ ni o. Wọ́n jèrè
Kúṣẹ́ kúṣẹ́, a máa fún yín lówó, ẹ ṣàṣe dáadáa, kúṣẹ́ kúṣẹ́. Kúṣẹ́. Ó yá, gbogbo yẹ̀pẹ̀ yẹn kó kú lẹ́ẹ̀kan náà. Ó yá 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 yá. Arábìnrin yìí àti bíjọ́ mẹ́ta mo ti ń wù ẹ́ o. Iṣẹ́ mẹ́lẹ́ ló ń ṣe o. Ẹ kò lè ṣá. Tó bá ti dìrọ̀lẹ́, owó mẹ́lẹ́ lèmi náà máa fún ẹ.
Ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà.
Ọ̀gá, kò ń ṣe fault wọn torí pọ́n lóyún ni.
Ẹ olóyún olóyún sẹ́sẹ̀ ló wá ṣe bíríkìlà.
Condition wọn ni.
Ẹ kò lè, ohun tá a máa ṣe ní pé tó bá ti di lọ́la, àwọ̀ ìyá yẹn ni máa fún wọn. Tó ti yẹ, sí wàhálà.
Ẹ má yẹ kó rí bẹ́ẹ̀.
Àbẹ́ bó ṣe máa rí nìyẹn, ò ní pé iṣẹ́ mẹ́lẹ́ ni ìyá yẹn ṣe ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ gòkè.
Ẹ kó bọ̀ wọlé, ẹ kó wọlé, ẹ kó wọlé kíákíá kíákíá. Ẹ pẹ̀lẹ́, ẹ lẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ wo, ẹ máa ṣe Máa ṣe, máa ṣe, máa ṣe.
Ah, kò sí wàhálà sẹ́.
Ẹ ṣé.
Ìrẹ́jẹ òsínú fọ́tò báyìí jókòó ló máa bá iṣẹ́ tó bá ṣe ló máa gbowó ẹ̀. Yá, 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 yá. Ẹ pẹ̀lẹ́. Ẹ kúṣẹ́ o. Ẹ ǹlẹ́. Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ìyá pẹ̀lú mi.
Bàbá Gani.
Kí lẹ sọ?
Mo fẹ́ lọ bá wọn ru sìmẹ́ǹtì ni.
Torí kíni?
Wọ́n láwọn tó tún ru sìmẹ́ǹtì, wọ́n ló wọ́n tún gbé pẹ́ẹ́lí ju àwa tá à ń kó pákó lọ.
Pẹ̀lú ipò tẹ wáyé, ẹ lè ru sìmẹ́ǹtì, kò ń ṣeré mọ́dé. Ẹyọ kan lèmi fúnra mi gbé tí mo fi padà ń kó pákó.
Bàbá Gani, máa ru ẹ̀yin náà ṣàmọ̀ gbogbo nǹkan tó wà ńlẹ̀. Ẹ́ owó pákó tó ń fún mi yìí kò tó èmi àtàwọn ọmọ mi jẹ.
Ọlọ́run á ṣe ìyanu ìyá pẹ̀lú mi, ká má rí wàhálà, ká má fowó wá ẹ̀sán tó yẹ yín.
Ẹ̀wọ̀n, ẹ má ṣe ìyọnu, máa rù tí n bá ti rẹ́ni gbèrú mi ṣe bí láti bí síbẹ̀ yẹn ni máa rù owó yẹn á tún fi pọ̀ yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ètè tètè máa lọ ìwọ bàbá ìsọ kó má lọ rí sí wa, ẹ jẹ́ máa lọ.
Kò sí wàhálà, ẹ múra sí, Ọlọ́run kò yín yọ.
Kí lẹ́yìn wá ṣe bí báyìí?
Ẹ èmi náà gbé.
Irọ́, yín ò ní lè gbé, kí ni ìwúwo gan?
Wọ́n láwọn lè gbé ẹ̀kan.
Irọ́ o, àwọn condition wọn ni.
Ẹ má wọrí, máa gbé, tèmi yé mi.
Ẹ sure?
Máa gbé, máa gbé, máa gbé nǹkan. Ẹ mọ.
Ẹ sure?
Ẹ máa jẹ gbé.
Ṣé lè gbé kíní báyìí?
Máa gbé, máa gbé. Yẹ ẹ bá mi yípo, ẹ bá yípo, ẹ bá yípo, ẹ bá mi yípo, ẹ bá mi adjust ẹ sẹ́yìn. Ẹ má gbé, ẹ mo ti gbé báyìí.
Ẹ̀yin lè dàgbàsókè yìí.
Ẹ má wọrí, má gbé, má gbé. Ah, ah, yẹ Má gbé, má gbé.
Ẹ pẹ̀lẹ́.
Yẹ oya, ẹ má bọ̀, ẹ kọjá tí ẹ kọjá, má gbé. Ah, yẹ.
Wọ́n máa gbé, máa gbé, máa gbé.
Yẹ.
Ọ̀yà, ẹ kú, ẹ kú, ẹ kú, ẹ kú. Ṣé wàá ní ọ lọ́wọ́?
Ẹ má wọrí bàbá kan. Má gbé.
Ẹ
Ah.
ọ̀dà.
Yeah.
Ẹ díẹ̀ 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 díẹ̀.
Ah. Ah.
Díẹ̀ díẹ̀ díẹ̀.
Yeah.
Ṣé wàá ní ọ lọ́wọ́?
Yeah. Má gbé, ẹ má rẹ̀. Ẹ má rẹ̀.
Ẹ ọ̀dà.
Ẹ.
Mo bá rọ́jú tó gbé méjì.
Ah.
Gbìyànjú gbìyànjú.
Ah.
Mo sọ Mo sọ lẹ́ẹ̀kan.
Yeah. Yeah. Ah.
Ó yẹ ẹ̀yin náà ṣe ọ̀tẹ̀ fẹ́ ṣe jẹ́ tẹ́ ń ṣe bí ìgbà tẹ́ pé
Inú mi o!
wọ́n sọ yín Ẹ kó kí n tẹ́ fẹ́ kó jèrè.
Inú mi o!
Samson. Samson ò fìyà jẹ mí. Samson ò fìyà jẹ mí. Ẹ̀rù èèyàn méjì ó sọ di tèmi nìkan ṣoṣo. Àdágbé àdáfà fáìmọye ọdún. Ọjọ́ rere jẹ́, ọjọ́ àìrí jẹ́, ọjọ́ ìpọ́njú. Ah.
Tí ó bá ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti ọpẹ́lọpẹ́ bàbá Gani, ó ṣeé ṣe kí olódì mi ti jẹ́ Ọlọ́run bá ní pé oyún kẹrin tí mo ní fún ẹ, inú ìpọ́njú ló ti bàjẹ́ mọ́ mi lára.
Ìyá pẹ̀lú mi. Ìyá pẹ̀lú mi. Ìyá pẹ̀lú mi. Ìyá pẹ̀lú mi. Mo sọ pé lè ṣe. Ìyá pẹ̀lú mi. Ẹ̀jẹ̀ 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 ìyá pẹ̀lú mi.
Àtìgbà yẹn ni bàbá Gani ti dúró tì mí gẹ́gẹ́ bí áńgẹ́lì mi tó ń bá mi ṣètọ́jú àwọn ọmọ yìí. Torí ẹ̀ lèmi náà ṣe pinnu wípé tí Ọlọ́run bá kà mí yẹ mọ́ àwọn ẹ̀dá tó máa lówó nílẹ̀ ayé, gbogbo ọ̀nà ni màá fi san ẹ̀san oore fún wọn. Ìtorí ẹ̀ ni mo ṣe mú Gani tí mo ṣe dà á pọ̀ mọ́ ọmọ tọ́, tí mo rán lọ síléèwé títí tó fi di èrò ìlú òyìnbó lẹ́nu. Something I don't know how to let go of this pain. This pain is choking me.
Mo gbà pé mo jẹ̀bi. Mo jẹ̀bi. Mi ò lẹ́nu ọ̀rọ̀. Èmi ò bá ọmọ wọ̀nyí, èmi lọ́lọ́run fún, èmi lọ́lọ́run jogún wọn fún. Mo gbìyànjú, àmọ́ ìlú kódákódá tí mò ń lò, ìlú ìyá mọ́ mi lọ́wọ́. Ìlú ìyá mọ́ mi lọ́wọ́ ní Súnmisọ́lá. Kódà mo gbìyànjú, mi ò sọ gọ̀ǹgọ̀ ìlú ìdànù. Ìgbà tí mo tún wá gbọ́ pé o tún lóyún ìkẹrin, that was the tipping point for me. Bóyá kì í sá lọ ni, bóyá kì í dúró ni, mi ò mọ̀. Mo ṣáà wò pé okay, kíkan sọ́ra mi nù kí n lọ wó wà. Láì lówó lọ́wọ́, I cannot. How do I take care of these children? Mi ò mọ̀ pé rí àjò tó máa pẹ́ báyìí. I tried. I tried.
Samson, torí pé ò lówó lọ́wọ́ ló ṣe dá odidi ọmọ mẹ́ta sí mi láyà.
Bí mo ṣe rò gbà ẹ́ rí ẹ, mi ò mọ̀ pé ibi tó bá já sí rèé. Mi ò mọ̀. I didn't know. I love you. I love my children. I just realized if I wasn't responsible for their upkeep, what kind of father would I become? Mo gbìyànjú. And I made up my mind pé bọ́lọ́run bá dá mi lómi ò ní níyàwó débi pé máa bímọ síbòmí. Nígbà tí mo dẹ̀ rí pé atẹ́gùn àlàáfíà fẹ́ sí mi, atẹ́gùn ọ̀rọ̀ yẹn fẹ́ sí mi. I started looking for you guys. Kó síbi tí mi ò wáyé dé. Mi ò finúfíndọ̀ gbé lọ́lé ẹjọ́. Àmọ́ ìyà tó fi ń jẹ mí ti pọ̀ jù. I'm going to cause so the assault can stop. Mi ò gbé lọ́lé ẹjọ́ kí lè gbọ́mọ lọ́wọ́ ẹ o. They are your children. Sorry.
Ìmọ̀ bí mo yẹ fẹ́ gbàgbé ọ̀rọ̀ yìí.
Méjì mi jọ. Má bínú ìyá mi jọ. Má bínú, I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry.
Mummy, ẹ jọ̀ọ́.
I'm sorry. I'm so sorry.
Ẹ dìde, dìde. Ẹ dìde.
Òrìṣà
Wúrà iyebíye tí a kò lè fowó rà. Ó lóyún mi fóṣù 9, ó pọ́n mi fọ́dún 3. Ìyá, ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà.
Ó ẹ bá ń kí ìyá mi. Ó ẹ bá ń kí ìyá mi.
I'm sorry.
Àgbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ẹni bàbá ń rí ìyá mi, ẹ bá ń kí pókú ọ̀rọ̀ ọmọ. Ìyá mi, Ọlọ́run kejì mi ni. Bí mo gbìn ire, mo ká ire. Bí mo gbìn ayọ̀, ayọ̀ ni màá fi ká. Bí mo gbìn owó, ọrọ̀ ni màá fi ká. Ṣé a ó ṣiṣẹ́ lásán o? Rárá, rárá o. Ṣé ẹlòmíràn yóò jèrè iṣẹ́ ọwọ́ wa? Rárá, rárá o. Wọ́n jèrè iṣẹ́ ọwọ́ mi. Wọ́n jèrè. Àṣẹ ni o. Wọ́n jèrè iṣẹ́ ọwọ́ mi. Àṣẹ ni o. Ó ẹ bá ń kí ìyá mi ọlọ́kọ̀ tó wà mí wá sáyé. Ó ẹ bá ń kí ìyá mi. Àgbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ẹni bàbá ń rí ìyá mi, ẹ bá ń kí pókú ọ̀rọ̀ ọmọ. Ìyá mi, Ọlọ́run kejì mi ni. Iyebíye o, ó ṣe iyebíye sí mi. Ó ṣe iyebíye sí mi. Ìyá